Ọlọ́ya ńlá mo dé, ọlọ́ya ńlá mo dé o, ọlọ́ya ńlá mo tún ti dé o. Ẹ̀yin lẹ lànà, ọmọ ọlọ́nà ti dé, èmi ni mò ń tọ̀. Ọlọ́ya ńlá, mo mà tún ti dé, mo tún ti dé bí mo ṣe ń dé o. Mo wá dúpẹ́ oore òsì ni o. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín o, ẹ kú gbogbo ìgbà wa. Ọlọ́ya ńlá, mo tún ti dé lọ́dún yìí. Mo fẹ́ kẹ́ ẹ tún wá bá wa ṣe, kẹ́ ẹ wà pẹ̀lú wa, kẹ́ ẹ máa bùkún fún wa ní gbogbo ọ̀nà. Kílùú wa ó rójú, kílùú wa ó túbà, kẹ́yẹ ó mọ ké bí ẹyẹ, kéku ó mọ ké bí eku, kọ́mọ ilé wọn mọ bí wẹ́rẹ́, káwọn àgàn pàápàá wọ́n mọ fọwọ́ àlàbòsùn. Ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ ṣé o. Ìbà ọlọ́yà ńlá, àdúpẹ́, ẹ kú gbogbo ìgbà wa.
Olúwa mi ẹ̀rọ, Olúwa mi ẹ̀rọ, àṣẹ iṣẹ́ mọ́dún o. Akọ́mọ́lá láìlábẹ́, ọlọ́yà ńlá tó ju gbogbo òrìṣà lọ, ṣàánú mi.
Àṣàkẹ́! Má bẹ̀rù, má fòyà, eku á máa ké bí eku.
Àṣẹ.
Ẹyẹ á máa ké bí ẹyẹ.
Àṣẹ.
Ọmọ èèyàn á máa fọhùn bí ọmọ èèyàn.
Àṣẹ.
Igi ò ní dá lóko kó para lé.
Àṣẹ.
Àjà ò ní jìn kó pẹ́ gọ́nà.
Àṣẹ.
Àmọ́ wọn náà kó kù díẹ̀. Báwo ni wọn náà ṣe wá ṣe? Èèwọ̀ ńlá ni fún òòṣà ọlọ́ya ńlá.
Mi ò mọ̀, kò yé mi. Kò yé mi náà. Ẹ dákun, kí lọ́nà àbáyọ?
Ẹnìkan kò mọ̀ gbọ́dọ̀ dẹ́jà arú ẹ̀. Mo bá ti mọ̀ ṣe atọ́kùn òòṣà ọlọ́ya ńlá, nítorí tó o bá dánwò rẹ̀ wò lásà, ohun tí òrìṣà ọláyálá ò ṣe fẹ́ni náà kò mọ ní sọ fẹ́ni kankan.
Ṣìgìdì tó bá fẹ́ tẹ́, á ní kó gbóhùn lọ sódò lọ́wẹ̀. Borí bá kú, ẹja pa fárí. Bódò bá kú, ṣe là ń pòmù wẹ̀.
Uncle, ẹ ti gbàgbé gíláàsì yìí.
Wow, thank you so much. Ẹ ṣé gan ma. Ẹ jẹ́ kí n máa yín wá nǹkan kan.
No, ẹ má worry, mo kàn ṣe tèmi fọ́lọ́run.
Èmi ni mo insist, ẹ má wọ̀, ẹ jẹ́ kí n máa yín wá.
Mo yọ̀ǹda, ẹ ṣé sà. Ẹ ṣé o. Ṣé kò sí?
Ṣìgìdì tó bá fẹ́ tẹ́, á ní kó gbóhùn lọ sódò lọ́wẹ̀. Borí bá kú, ẹja pa fárí. Bódò bá kú, ṣe là ń pòmù wẹ̀. Bọ̀rọ̀ bá kókè kọ́lẹ̀, oníbì kan à ń gbé kọ́, oníbì kan à ń gbé ká.
Ibi tá à ń lọ gbọ̀ngàn ibẹ̀ la dé yìí. Ìlú Dágbólu la dé yìí, ìlú tó lókìkí tó dẹ̀ ní ọrọ̀, ibẹ̀ ló dé yìí.
Ṣùgbọ́n kí ló wá dé sí gbogbo ẹ̀ dákẹ́ rọ́rọ́ báyìí?
Torí ibi tá a gbà wọlé ni. Sórí ibi agboolé tá a gbà wọlé yìí, òun ni agboolé ọlọ́ya ńlá tí wọ́n fẹ́ torí ẹ̀ wá tó wá ṣe ìwádìí. Ṣùwárí ìṣòro tí agboolé yìí ní tó fi dákẹ́ rọ́rọ́ báyìí, ẹnìkan ṣo tó lè dáhùn sí òun ni agùnmátẹ̀ tá à ń lọ bá ń lé. Tó bá dọ́dọ̀ agùnmátẹ̀, wàá lè ráyè kọ gbogbo ohun tó fẹ́ kọ. Ebi ni ọ̀nà ilé ìṣó rè, ọ̀nà ilé ìṣó agùnmátẹ̀ rè, ọ̀nà ilé rẹ̀, ọ̀nà ilé rẹ̀. Àmọ́ ti múyàn wá bí dáadáa, alágbára Ọlọ́run.
Ọlọ́run máa tóbi lọ́ba o. Odidi agboolé gbogbo wọn dẹ̀ parun.
Torí pẹ̀lú ohun tí mo gbọ́ nípa agboolé ọlọ́ya ńlá, bó ṣe yẹ kó rí fún wọn nìyẹn. Ìní wọ́n jẹ́ ká mọ̀ pé wọn ò láìkara wọn. Kò sí tútọ̀ tó fi para wọn pa. Ó dà pé ìbínú Ọlọ́run lọ́rí, because from reliable source gbọ́ pé ìgbóná ló pa wọ́n, tó mọ̀ tí ìgbóná bá dẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run bínú tó fà kọ̀ọ̀kan nìyẹn.
Ìgbóná ó dẹ̀ pa gbogbo ilé run.
Ẹnìkan yóò tó ṣẹ́kù là ń lọ báyẹn. Ní ṣeré.
Ẹ dúró, ẹ jẹ́ kí n bí iná. Ṣé agboolé tí à ń sọ̀rọ̀ nípa èyí, ṣé gbogbo wọn kú pọ̀ lẹ́ẹ̀kan ni, àbí wọ́n ń kú lẹ́yọ̀ kọ̀ọ̀kan, bíi kéèyàn kan kú léni o, kéèyàn kú lọ́la o, kẹ́lómi tún kú lọ́túnla, àbí báwo ló yẹ ṣẹlẹ̀?
Ọkàn mi sọ bẹ́ẹ̀ náà pé ó máa tó stage kan, àwọn ìbéèrè tó ń béèrè tí mò ń dáhùn, ó máa tó stage kan tí mi ní answer fún ìbéèrè ẹ̀mí. Sórí yẹn kò ṣojú èmi náà, ṣùgbọ́n ìdáhùn kan tó wà bẹ́ẹ̀ ni pé sórí ọ̀dọ̀ ẹni tá à ń lọ yìí, agùnmátẹ̀ yìí, òun ló ní ìdáhùn sí and mẹ́ẹ̀dù tá a máa fi débẹ̀. Jọ̀ọ́ má béèrè question mọ́.
Ẹ má bínú.
Mi ìbínú, má béèrè kankan mọ́.
Ẹ má dà, mo ti gbọ́.
Ibi tá à ń lọ ládé yìí, agùnmátẹ̀ tí mò ń sọ fún ẹ nìyí. Ṣogbówe ìrísà níjọ́ tí iná jó nílé ọlọ́ya ńlá tí èjì jà ń dágbólu, agùnmátẹ̀ nìkan tó jókòó òun ló ṣẹ́kù. Ṣògbọ́n rí?
Rárá, mi ì gbọ́ rí rárá.
O tiẹ̀ lè gbọ́ rí náà because ó ti pẹ́.
Owó ọmọ mi gẹ́gẹ́ bí n tẹ́ tó mú wá sí. Agboolé ọlọ́ya ńlá má ṣe. Òrìṣà wọn sì lágboolé ọlọ́ya ńlá. Bẹ́ẹ̀ ni. Kò pẹ́ kò jìnnà, wọ́n kàn fọ́ òòṣà náà wọ jẹ ni. Bẹ́ẹ̀ ni. Ńgbà bínú òòṣà dé ni gbogbo wọn bẹ̀rẹ̀ sí kú nǹkankan. Bẹ́ẹ̀ ni wọ́n ń yọ nǹkankan báyìí bí ọmọ ọwọ́. Àwọn tó wá kù ń bẹ̀ wá wò pé ah, kí ni káwọn ó ṣe? Kò sí méjì tán lè ṣe. Wọ́n bá júbà ehoro, wọ́n fìlú lẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n fagbo lélẹ̀. Ńgbà wọ́n fagbo lélẹ̀ tán ló kù sírú àwa báyìí tí wọ́n ń gbìyànjú àti sọ fún ọ nù.
Bàbá, ẹ má bínú, ṣé bẹ́ẹ̀ ni òòṣà agboolé ọlọ́ya ńlá ló lágbára tó ni?
Ó kéré ọmọdé yìí. Òòṣà ilé ọlọ́ya ńlá ó lágbára jù bẹ́ẹ̀ lọ. Ọmọdé báyìí débi ẹrù yóò mọ sakọ ni. Ọlọ́ya ńlá.
Tiẹ̀.
Bàbá, ó sì kù ìbéèrè kan tí mo fẹ́ bi yín.
Ẹ máa ṣe sùúrù fún mi. In fact, àti ẹ̀dùpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo rò pé mo ti tẹ́ ẹ lọ́rùn báyìí, ó ti wà ókè.
Ẹ ti try, but mi ò mọ̀ pé irú àwọn nǹkan báyìí ṣì ń exist o.
Ẹni tí ò bá lóko bàbá ẹnìkan rí, òun ló máa fọ́nbù pé oko bàbá òun bákan ló ṣe tóbi tó. Nǹkan ṣẹlẹ̀ gan, ẹni tó kàn ló mọ̀.
Ẹ ṣùgbọ́n pẹ̀lú gbogbo eléyìí tá a ti rí, ibi tá a ti dé, gbogbo nǹkan tá a ti gbọ́, ìṣe nǹkan kan lè ṣe wá ṣá?
Náà tàtọ̀ ó ṣàgbọ́ nígbà tí agùnmátẹ̀fà rẹ̀ ń sọ, ó ní pé ègún yẹn, ó ní pé wọ́n ti rè pé kò sí wàhálà yẹn mọ́ nídìílé àwọn, but gbogbo àwọn tí ègún yẹn ti kó lọ ń sìn yín dà àárín wọn mọ́, gbogbo àwọn yẹn ti kó ti bógun lọ. Bọ̀ sórí tí mo ti fẹ́ kí wọ́n rí gangan rè, àmọ́ ojú ibo òòṣà yẹn gangan ni mo fẹ́ ká jọ dé. Tó bá lè rí ibẹ̀ là ń lọ yìí, ó nìyẹn lọ́kàn yìí.
Ẹ má worry, mo ti wà okay. Ṣé rí gbogbo nǹkan tẹ́ ti ṣe, mo tẹ̀ appreciate ní. In fact, ẹ try. Ẹ má yẹ ká lọ sí ojúbọ òòṣà, ẹ jẹ́ ká máa lọ lé.
Òun lélẹ́yìí.
No, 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 mo ti wà okay.
Ó jọ ok.
Yes, ẹ ṣé gan ni.
A ní láti dára láàmú gbà máa bọ̀. Máa lọ.
Tó mọ̀ ní ẹyẹ bẹ̀ǹdáró mi, kèrègbè olórúkọ méjì àgbè ní jẹ́. Yá kéré bóun mi o. Ọ̀tàgbàǹtàgbà ọ̀tàgbàǹtàgbà, ó dé ta gbangba, ó ti gbangba, ó ní kí ló níta gbangba fẹ́ ṣe, nítorí níta gbangba lè ṣe pọ̀. Onígbòyìí o, olúgbòyìí, olúgbòyìí o, èmi awo alẹ́ bí oṣù ni o, wẹ̀mí mọ́ dúró láàrin. Olúgbòyìí, mo fẹ́ kó o ta tí wẹrẹ kó o wá gbóhùn ẹnu mi, torí pé gbọ́kàn ò ní gbórí títí kó má ní ẹni ni. Mo fẹ́ ká ẹ sáré wá bí mo ti ń wá ṣe nígbà wáṣẹ̀ tí bàbá mi náà ń ṣe tó ń rí bẹ́ẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí ti wẹ̀ mímọ́ yìí náà kí tiẹ̀ náà rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o. Ọ̀págilá o, ọ̀págilà, ọ̀págilágilà, mo fẹ́ kó o sáré tètè wá ibi tí wọn náà bá wà kó o wá gbóhùn ẹnu mi. Sọ ma pé mo ti ṣe talára, talára náà rí bẹ́ẹ̀, mo ṣe tajèrò, tajèrò náà rí bẹ́ẹ̀, mo ti ṣe tọwárọ̀ gún àga, gbogbo wọn náà wọ́n finú soyún tí wọ́n fẹ̀yìn gbọ́mọpọ̀n, mo sì ti ṣe tọ̀pọ̀lọpọ̀. Ọmọ mi rèé o, wàmímọ́ ọmọ Àṣàkẹ́, kóhun náà finú soyún o, kó fẹ̀yìn gbọ́mọpọ̀n o. Ọmọ yọyọ ńlẹ̀ aládìí, ẹnìkan ò ní délé ayò kọ́mọkùn, ò ní wọ́wọ́ tì, ò ní wọ́mọ tì, ọkàn rẹ ó balẹ̀ o, tọ̀dọ̀ ọ̀rọ̀ náà ò ní gbé ní ọkọ rẹ. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀, bẹ́yìn iwájú bá gẹ́nà tèrìgì àgbà ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan táwọn bá sọ́lẹ̀ àdègùn bó pa títí kàṣà iṣẹ́. Èmi awo alẹ́ bí oṣù ni, àwo lọ́jọ́, àwo lólùpẹ̀nà. Orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀. Ta ló dúró yìí? Angulu kọ́bẹ̀ kọ́bẹ̀. Bí n bá tiẹ̀ wá tọrọ ọmọ fún ọmọ mi, yóò wá jẹ́ ìwọ Angulu. Tó bá pẹ́ kó tó kó mẹ́ wọ́n lẹ̀ ọ́ ní ìrọ́kẹ́fà ọ̀wọ́ gbójú báyìí lọ kọ́bẹ̀.
Bá mi, kò séèyàn kankan bí báyìí.
Wọ́n mú mọ́ra kó àmọ́jà ya dúró dédé, kò sọ nǹkan tí ó ṣẹlẹ̀. Má sùn mọ́ mi o, tó o bá súnmọ́ yà yín yóò di kan mi o, má súnmọ́ mi o. Tó o bá kọjá bẹ́ẹ̀, tó o bá kọ mo ní kírun wọ́n ti o. Àgbààgbà hàn hàn ní mẹ́fọ́ ọlọ́yẹ. Ó gbogbo kan kọ́ ọmọ rẹ̀ bá rìsà. Ifá ń bàbá mi Ọ̀rúnmìlà, bàbá mi fẹ́ náà rẹ̀ dẹ́gbẹ̀ bá, ó fẹ́ náà rẹ̀ sọ́gbà ìmọ̀ràn. Ó yá Angulu, jáde kó rárá rẹ̀, jáde mẹ́ Angulu. Yẹ́ẹ́ yẹ́ẹ́
Bá mi, kí ló yẹ?
yẹ́ẹ́ ìjà mi jẹ.
Bá mi, kí ló ṣe yìí? Ẹ má jọ ṣe yín jẹ.
Yẹ́ẹ́ ìjà mi jẹ. Yẹ́ẹ́.
Mo bá ọ. Ta nìyẹn? Ta ló wà ń bẹ̀? Hello, baby. But why tí mo ti ń pe nọ́mbà ẹ̀ látàárọ̀ tó? Nǹkan tí mo ṣe ń pè ẹ́ náà nìyẹn. Mo lálàá kan tó bà mí lẹ́rù gidi gan ni o. Mo lálàá yẹn pé mo wà lọ́dọ̀ daddy. So daddy wa ń tọrọ ọmọ fún wa. Wọ́n ṣe ń ṣe kinní yẹn, wọ́n á ń perform àwọn rituals oríṣiríṣi. Ó mọ̀ lẹ́ẹ̀kan náà báyìí, atẹ́kùn kan bẹ̀rẹ̀ sí í fẹ́ gan-an. Ó mọ̀ ara sán èmi gan, ara mi dìde. Kíní kankan jáde ni. Kíní yẹn tó jáde kò yé mi, kò jọ àǹjọ̀nú, kò jọ nǹkan kan. Ó mọ̀ daddy wa ń try pé kíní yẹn jáde. Ó mọ̀ bọ́n ṣe ń ṣàǹṣe nǹkan tó ń ṣe báyìí. Mo kàn ṣáà rí pé daddy ṣubú lulẹ̀. Mo wá make attempt kan tiẹ̀ dìde, wọn ò dìde. Ó mọ̀ bí mo ṣe wá jí nìyẹn. Kíní yẹn wá jẹ́ nǹkan tó bà mí lẹ́rù. Ẹ kò sí wàhálà, bọ́ ìwọ náà, ibo ló wà náà? Tètè dé. Ó ṣàwọn bí compound wa ṣe máa ń dá. Ok, mo ti gbọ́. Mo gbóhùn èèyàn.
Má sọ fún mi pé o ti ń lọ.
Èmi tí wàá ń bì látàárọ̀, mo ti fẹ́ máa lọ.
Ok, bá mi kí daddy.
Ẹ kí ó dàbọ̀.
Ok.
Àǹtí, ó dàbọ̀ mọ́.
Babes, kọ́kọ́ kí mi kú oríire. Guess what? Sórí níbi iṣẹ́ lè ní, I was so surprised. Ìgbà tí wọ́n pè mí, tí wọ́n compensate mi fún iṣẹ́ takuntakun tí mò ń ṣe. Ah, ó yà mí lẹ́nu o. O lè believe, o lè mọ bí mi ṣe dùn tó lé ní. Babes, mo ti ń gbogbo bí mo ṣe ń sọ̀rọ̀ látàárọ̀, mo ṣáà rí pé o tiẹ̀ o sọ anything. Kí ló ṣẹlẹ̀?
Ó ti ṣẹlẹ̀ o.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Má sọ fún mi pé nǹkan tí mò ń rò ní nǹkan tí ó ṣẹlẹ̀. Oh my God! Ah!
Ṣé o mọ̀ wípé ẹlẹ́ẹ̀karùn-ún lélẹ̀? Àwọn èèyàn dẹ̀ ń kà fún wa. Wo iye ọjọ́ tá ti marry. This is the fifth year.
Babe, sorry.
Ó ti sú mi, ó ti sú mi.
Má jẹ́ kó sọ̀rọ̀. Babes, sorry, bó ṣe dùn ẹ́, òun ló dùn mí náà. Ọlọ́run á bá wa pẹ̀tù sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
But ìgbà wo la fẹ́ ṣe eléyìí dà? Ó ti sú mi. Ó ti sú mi o.
Arákùnrin, kí ló tún dé báyìí?
Kí nǹkan ló tún ṣẹlẹ̀ báyìí náà? Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Ẹ ṣáà máa bèrè.
Kí ló tún ṣẹlẹ̀? Kí ló tún ṣe mọ́tò?
Ẹ bá mi di kíní mu.
Ẹ kọ́ bẹ́ẹ̀ ṣe kíni?
Ẹ irin yẹn ti yọ bọ́ sọnù ni, ẹ ṣáà máa dìde mú. Ká lè lọ náà ni.
Ókè o. Ọlọ́mọ yìí kí yàn ṣí mọ́tò wọ̀ báyìí.
Àṣìwọ̀ mọ́tò gbà ní ìta wọ̀ yìí.
Látàárọ̀ ló ti ń jẹ́.
Ẹ̀rọ ńlá gidi la wọ̀.
Ọkọ̀ yóò lè lọ mọ́.
Kò lè ṣe kí ni?
Ẹ kò lè lọ mọ́. Kí ni clutch yẹn kò tẹ̀ kọlẹ̀ dáadáa.
Ọ̀rọ̀ kí ń wúwo lẹ́nu tiẹ̀ láti sọ ni. Ṣáàdéhùn tá a jọ nírè. Ó sọ fún wa pé lórí burúkú mọ́tò ló gbé sọ́nà ládùúrú bí tá a lọ torí Ọlọ́run. Àwọn adébíyèsí ó sọ fún wa pé mọ́tò ò ṣiṣẹ́ mọ́. Kí ló fẹ́ ká ṣe sí?
Ẹ̀gbọ́n, kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Ẹ́ńjìnì eléyìí ó lè ṣẹlẹ̀ sí anybody. Mo ṣe start ẹ̀ láàárọ̀ yìí, mo fi gbé jáde. Kò ṣe fọ́ tèmi náà.
Ẹgbẹ́ burúkú sọ̀jà yẹn. Mi ìlẹ̀ fẹ́ wa mọ́tò ìmọ̀ sọ fún ẹ. Yẹmi mo sọ náà. Ẹ káwọ̀ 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 tó rọ́ neat. Bọ́dì ló wà, kò sẹ́jì inú eléyìí.
Ṣọ́mọ kí mo mọ tí mo lè ṣe? Nítorí tí n bá wo size ẹ gangan, height ẹ, o ju size ìṣòkò, o gbọ́dọ̀ ju 45 lọ ní long. Tí bá wá kí ẹ mọ́lẹ̀ ẹ̀sìn sáyẹ̀ ò ti bàjẹ́ sìn, wọ́n lólúwẹ̀ ń lù ẹ mọ́ bí.
Ẹ̀rọ gidi la wọ̀.
Báwo lẹ ṣe mọ̀? Ibi tí mò ń gbé yín lọ gan ò fi bẹ́ẹ̀ jìnnà mọ́. Ẹ mo fẹ́ gbé gba main entrance gan ló yẹ kí n máa gba báyìí. Ṣẹlá náà yìí, iwájú ọ̀nà ọbẹ̀ gangan tẹ́ bá ti tọ̀nà ẹ lọ, ẹ lè rìn ìṣẹ́jú méjì mẹ́ta, ẹ máa débi tẹ́ ń lọ.
Sí wàhálà owó ńkọ́?
Olówó dà. Owó dà.
Ẹ wo bí ẹ̀yin ni mo kọ́kọ́ gbé lénìí. Owó tí mo dẹ̀ gbà lọ́wọ́ yín náà ni mo fi ra epo lé epo yẹn, so kò sówó kankan lọ́wọ́ mi mọ́ báyìí.
Kò sówó kankan lọ́wọ́ ẹ mọ́. Kò sówó lọ́wọ́ wọ mọ́. Ọlọ́run á yọ. Ọlọ́run á yọ lọ́wọ́ ẹ. Kò sí bó ṣe fẹ́ rí, Ọlọ́run á yọ lọ́wọ́ ẹ. Wọ́n ti sọ bẹ́ẹ̀ pẹ́yìn tẹ́ bá kúrú bìlísì nìyín.
Ọlọ́ọ̀bọ. Yóò gbọ́dọ̀ máa jírí wọ̀ yìí o. Ọlọ́ọ̀.
Ṣé wàá síbù darí àbí?
Ó bá dẹ̀ jẹ́ pé o dọ́gbọ́n.
Àbótú ní wọ́n fẹ́ẹ́ tẹ rọ́ọ̀gì sẹ́yìn ẹ̀ gan. Ṣùgbọ́n kò ní
Bọ́lá fẹ́ rìn lọ báyìí torí Ọlọ́run.
Bọ́dì la wò tá a fi wọ mọ́tò.
Bọ́lá fẹ́ rìn lọ báyìí.
Ó ní kò jìnnà mọ́ náà.
Mọ́tò yóò lè ṣiṣẹ́ mọ́.
Irọ́ kọ́, ẹ̀yin náà lè gbérú ẹ̀ sọ́nà kó ṣe báyìí lọ́jọ́ mi. Ẹ bá ti lọ bí ìṣẹ́jú 2 ẹ bá ti ní sábà sọ̀rọ̀ mọ́.
Báwo la ẹ kó fẹ́ wá tún wá wọ̀?
Báwo la ẹ fẹ́ rìn báyìí? Báwo la ẹ fẹ́ rìn?
Ọ̀gbẹ́ni, ṣé straight ni?
Straight, straight, straight. Abẹ́rẹ́ bá mi ti síwájú díẹ̀.
Kò ní dá fún bàbá ẹ̀. Ó yẹ kí bàbá ẹ̀ kò ní dá fún.
Ìdí ọ̀sẹ̀ ẹ̀rẹ́ sọ̀pọ̀nà yóò jù. Owó tún lé léyìí ọ̀pọ̀.
Pẹ̀lú bí tá a dé yìí.
Ọwọ́ Pẹ̀lú bí tá a dé yìí, ẹ̀mí mi sọ wípé ibi tá a ń lọ ò lè jìnnà.
Ọ̀rẹ́ mi o.
Báwo èèyàn là ń pàdé yìí? Ẹ pẹ̀lẹ́ mà, ẹ ọ̀rọ̀ àmà.
Ẹ pẹ̀lẹ́ o.
Wo já lọ, já lọ, Yẹmí, wọn wà friendly, já lọ, já lọ.
Sísà. Ah. Sísà.
Ah. Sọjọ́.
Mo ń bọ̀, mo ń bọ̀. Sọjọ́, ṣé ti ń dùn ẹ́ ni? Mo ń bọ̀. Mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀nà ni. Sísà.
Ẹ ra sista.
Báwa nìyẹn.
Ẹ jọ, abúlé Gbọ́kọ níyì là ń lọ.
Ah, Gbọ́kọ níyì?
Yes.
Ah, ó má ṣì ná ẹsẹ̀ gan-an.
Ẹ
Ẹ tí ì rìn débi kankan rárá, ó sì jìnnà gan-an ni.
Kí ni mo gbọ́? Wọ́n ló sì jìnnà gan.
Ọlọ́run ní pínlẹ̀ fún bọ́yìí o.
Ṣé mo lè máa lọ?
Ẹ jọ, ṣé mo lè ní digit yín?
Ẹ?
Mo mean phone number yín. Ẹ torí ó sì wù mí kí n sì rí yín over and over again.
Sọjọ́.
Ẹ mò ń bọ̀, mò ń bọ̀.
Mi ò ní.
Níbo lẹ̀yin gbé?
Ibi tí mò ń gbé. Ibi tí mò ń gbé, ó sì ná ẹsẹ̀ ju Gbọ́kọ níyì tẹ̀yìn fúnra yín lọ.
Sọjọ́, o ti ń sọ nǹkan míì.
One minute.
Ah, tó ń bá bọ̀bọ̀ ìsọ̀rọ̀.
Abúlé tọ̀dọ̀ mi ó jìnnà gan-an ni.
Báwa ni màá ṣe ní digit yín o, because mo ṣì fẹ́ rí yín over and over and over again.
Ọlọ́run.
Ó máa láti máa bá a sọ̀rọ̀. Ṣé inú ibi tá a wà yìí lóyún àwọn máa ṣe rádaràda ẹ̀? Wọ́n níbi tá a lọ sí ìjì rádaràda ló ń ṣe.
Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀, abúlé Gbọ́kọ ní ìta wa ń lọ yẹn, àwa fẹ́ lọ ṣiṣẹ́ ń bẹ̀ ni. Ṣé ẹ mind tẹ́ bá wa bá mi bẹ̀?
Sọjọ́, já lọ.
Ẹ ṣe gan, a lè ráyè sọ̀rọ̀ dáadáa. Tẹ́ bá ti wá mọ̀ kẹ́ mú kọ́tẹ́ lè kọ́ nọ́mbà sí dání. All right, ẹ ṣe gan, ẹ ṣe.
Kí ló fi yín? Kí ló fi yín?
Súnmọ́ bí, mo fẹ́ béèrè béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé ogun ìran ló ń jà ẹ́ ní àbógun ìdílé? Tó bá jẹ́ ogun mi gbọ́, tó bá jẹ́ ogun ìran ló ń jẹ́, ìyẹn ò ní solution mọ́, àti ìran dèràn ni.
Méjèèjì, méjèèjì.
Àmọ́ tó bá jẹ́ ogun ìdílé, ó ṣeé ṣe ká wá sínú family yín kan ní kó lọ bẹ̀yàn kan kó dẹ̀ rí solution sógun ayé.
Kí ló kan ogun pẹ̀lú pé èèyàn pàdé olólùfẹ́, èèyàn pàdé ẹni tọ́lọ́run ti yàn mọ́ mi?
Are you sick? Ó pàdé èèyàn nínú igbó, ẹni tí ò wà friendly tá a kí tó ń yín mú sókè sí wa, olóòrán lólùfẹ́ ẹ̀.
Ó lè má wà friendly sí wọ̀gbà tó wá wà friendly sí mi ńkọ́?
Will you shut up? Kí ló ṣe gan-an?
Ó sọ fún mi pé o ti di sójà.
Ikọ̀ Rẹ́dẹ̀rẹ̀dẹ̀ máa fi rẹwà lára.
Ó ti yé mi.
Ṣé dandan kó tẹ̀lé wa? Dandan ni kó tẹ̀lé wa.
Ó dà pé
No problem.
Ìyàlẹ́nu gbáà ni ẹ kó mi sí bàbá wàhálà gidi, bàbá wàhálà gidi.
Iṣẹ́ rí láti mọ́ni lọ́bẹ̀.
Arábìnrin ẹ̀kọ́ rẹ̀, olólùfẹ́ rẹ̀, olólùfẹ́ ẹ̀kọ́ mọ́ ẹ ọ náà ní ẹjọ́ ẹjọ́ ẹjọ́, kí ló ṣe? Kí ló a ti fi obìnrin sẹ́yìn, a ti lé níbi 30 minutes.
Ẹnu jẹ́ mi lẹ́nu.
Yẹmi! Sọjá! Yẹmi! Sọjá! Yẹyẹ!
Asáré kan odò ikú dẹ́. Àjìyàn ọmọ òwìwí. Ọ̀yán ọmọ ẹdun. Jẹ́nráyọ̀, wò mí dáadáa kò tẹ́jú mọ́ mi. Ọjọ́kíjọ́ tó bá tún rí mi, tó pàdé mi lọ́nà, ọjọ́ náà ló máa tó jẹ́yàn láyé, ló máa là, ló máa lù.
Bẹ́ẹ̀ni.
Mi ò mọ̀ rí, mi ò rí rí, mi ò mọ̀ rí. Àṣé mi. Yé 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 yé.
Ẹni tún lé àgbọn, àríjà àgbọn. Ẹni wá ṣoṣo, àrí ṣoṣo. Ayé àmúra ohun àfòníṣe.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín lórúkọ Jésù. Ẹ hallelujah. Ẹ kú jókòó. Ọlọ́run á wà pẹ̀lú yín. Kristi á dúró tì yín. Ọlọ́run ẹ̀mí mi ò ní fi yín sílẹ̀. Ṣé rí wájú ẹ̀rí ayé àti ẹ̀rí ọ̀run tí wọ́n fi hàn mí? Bẹ́ẹ̀ ṣe rí gẹ́lẹ́ ń tẹ́ rí yẹn gọ́ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe ẹ̀ mẹ́mu lẹ́mu o, rárá ẹ̀ mẹ́mu lẹ́mu rárá. Ṣé rí kíní yẹn ó dàbí ìgbà tí èèyàn ní nǹkan kan ní èèyàn ń wá nǹkan kan, èèyàn wá mọ̀ ó wà lábẹ́ tẹ́lẹsẹ̀ èèyàn, èèyàn wá dúró lé, èèyàn wá ń wà. Ṣé àpé èèyàn ò lè rí? Àfi kéèyàn kúrò lórí ẹ̀ báyìí. Téèyàn bá ti wá kúrò lórí ẹ̀ báyìí, òun lèèyàn fi lè rí. Ṣé gbọ́? Ṣé rí, àfi kí ẹ wá wá gbogbo ọ̀nà tí ẹ̀yin àti arábìnrin tẹ́ ẹ rí tẹ́ ẹ fi máa jọ jókòó báyìí, tẹ́ ẹ bá jọ ní àjọsọpọ̀ ọ̀rọ̀, tẹ́ ẹ jọ sọ̀rọ̀ báyìí, ìyẹn ni ọ̀nà àbáyọ fi lè wà.
Ibo ni mo ti fẹ́ rí? Dádì, ibo ni mo ti fẹ́ rí? Inú igbó la ti pàdé ẹ̀, bó ni màá ti rí i?
Kábíyèsí Ọlọ́run aláàyè. Ẹ wò, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín gẹ́gẹ́ bí ẹ̀mí ti sọ fún mi. Ṣé rí nílùú tá a wà yìí, ẹ máa kúrò níbí, ẹ máa rìn jáde lọ, ẹ rìn jáde, ẹ gba ìlú méje kọjá síbi tá a wà yìí. Bẹ́ẹ̀ ni, ńbẹ̀ lẹ ti máa dúró, tẹ́ ti máa gbàdúrà, tẹ́ ti máa bá Ọlọ́run sọ̀rọ̀, tẹ́ ẹ dẹ̀ máa rí.
Àǹtí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹjọ́ ìlú wo bẹ̀?
Ìlú méje ẹ kà á.
Kí n kàlú mẹ́.
Bẹ́ẹ̀ ni, níbi tá a wà yìí. Ọlọ́run àdúró tì.
Ṣé kí n kà sápá Èkìtì ni àbí kí n kà sápá Gòǹbè? Kò yé mi.
Ṣe rí nílùú tá a wà yìí, ó ṣà nílùú tá a máa kúrò bí, tá a máa kọ̀ọ̀kan, ká máa kọ̀ọ̀kan, ká máa kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ lẹ̀ sì máa kà.
Ẹ wò.
Tẹ́ ẹ bá ti kà bẹ́ẹ̀, tó bá ti pé méje, ẹ̀yẹn dúró níbẹ̀, kẹ́ fi Ọlọ́run ṣe àgbẹ́kẹ̀lé yín, kẹ́ gbàdúrà, kẹ́ lọ́nú àwẹ̀, Ọlọ́run á lànà ayọ̀. Torí wípé láì rí obìnrin náà kò lè sí nǹkan kan o, wọn kà máa dàbí omi adágún ni.
Pásítọ̀, ẹ wò, ṣé bí ìlú méje lẹ.
Ìlú méje ni.
Gbogbo ẹ̀ ló máa dé.
Ló máa dé.
Gbogbo ẹ̀ ló máa dé.
Ìgbọràn sàn jẹbọ
Ni màá dé.
Ìgbọràn sàn jẹbọ rírú, ìfetísílẹ̀ sàn ju ọ̀rá àgbò. Wòmí á máa fi àdúrà ràn yín lọ́wọ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù.
Àmín.
Ah, ètò tún sọ ètò lágbára o. Ah, ó lágbára o. Ọjọ́ wo la ṣe ń celebrate pẹ̀lú ẹ lọ́fíìsì lórí promotion letter tó ń fún ẹ? Tó tún wá jẹ́ pé week ń sìn sack letter ni. Ah, but gbọ́nà o, o sure pé ìwọ àti chairman o lẹ family, ṣé ẹ family bó ṣe máa ń sọ báyẹn náà ṣe family báyẹn ṣá? Because mi ò reason tó lè fi sack ẹ. You understand? Ah, àbí kí la fẹ́ sọ báyìí? Kí la fẹ́ sọ? Wàá bá olórí ẹbí kan sọ̀rọ̀ náà ni. Kò sí bí Áfíríkà yìí bó ṣe tóbi tó, èèyàn máa ń ní ẹnìkan tó máa ń jẹ́ olórí ẹbí nínú ìdílé èèyàn tí wọ́n lè pè pé nǹkan bá bá ìṣẹ̀lẹ̀, ìjọba mi bá lágbájá báyìí sọ̀rọ̀. So àwọn lèmi ò bá advice ẹ pé kò try láti get nínú ẹbí yín ẹnìkan tó dàgbà tó jẹ́ pé chairman ò ní kọ̀rọ̀ sí lẹ́nu. That's the only thing tèmi rò pé bóyá ò lè ṣe.
Wàá wá ẹnìkan tó mọ̀ pé nǹkan tó ń bá sọ bẹ́ẹ̀, chairman máa ó máa gbọ́ sí wọn lẹ́nu. So that's the only thing, because nǹkan tẹ́mi gan ò lè ṣe ni. You understand? So yeah.
Ẹ̀gbọ́n, ṣe mi lè parọ́ fún yín o. Mi ò lè sọ pé nǹkan pàtó báyìí ló ń ṣẹlẹ̀ sí mi. Gbogbo ẹ̀ kàn ń dojúrú lẹ́nujọ́ mẹ́ta yìí ni. Gbogbo businesses ìyàwó mi ó kàn collapse. Tí àmọ́ nǹkan tó kò lè sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ tí gbogbo businesses yẹn fi collapse. Ẹ tún wò ó, ìgbà tí wọ́n ṣe promote mi, wọ́n tún fún mi ní wọ́n tún sack mi, wọ́n fún mi sack letter for what? Ṣe rí èyí tẹ́ tún wá sọ lẹ́ǹkan pé olórí ẹbí, ṣé ẹ̀gbọ́n dẹ̀ máa gbọ́ ṣá?
Ah ah.
Because tẹ́ bá mọ bí mo ṣe bẹ̀ wọ́n, mo bẹ̀ wọ́n gan o. Wọn ever lájọ́ tí màá tí wọ́n tàtijọ́ rìn tí mo ti mọ̀ wọ́n, wọn ever behave sí mi bọ́n ṣe behave sí mi yẹn.
Yeah.
Honestly, gbogbo ẹ̀ kàn kò tiẹ̀ yé mi, kò yé mi.
Whew. Okay, mo ti ń get things in. Sórí tó tiẹ̀ ti wá dípò tí ń affect business ìyàwó ẹ̀. Mami, believe me, má take it easy o. O ní láti act fast lórí ẹ̀. But the only thing tí mo yẹ máa padà sọ fún ẹ náà ni pé olórí ẹbí kan nínú family yìí ló máa lọ bá. Mo sure ẹ pé ah ah, téèyàn bá ń tiẹ̀ ń ṣagídí, ó máa lẹ́nìkan téèyàn ń gbọ́ràn sílẹ̀ tó máa ló tó ó tó nìyẹn. O understand? Try kó get ẹni tó mọ̀ pé ó máa jẹ́ key fún chairman láàrin ẹ̀ méjì, tá lè ṣílẹ̀kùn ọ̀dọ̀ chairman tó yẹ pé very easy, chairman dẹ̀ máa gbọ́. But mo believe pé wọ́n máa gbọ́ because chairman, very very simple man, ẹni tí mo ti ń bá ṣiṣẹ́ for long ni. So anything tí wọ́n bá bá wọn sọ, máa gbà. Àgbàlagbà kan ní kó wá tó jẹ́ pé ó mọ̀rọ̀ sọ dáadáa, kò sì ṣó ti yẹ. So kò jù báyẹn lọ. Ọlọ́run á fún ẹ ṣe lágbára Ọlọ́run.
Àmì ẹ ṣe
One more thing, one more thing, make sure kó calm down. O ní láti gbé sórí ju pé kinní kan. Then tó bá dẹ̀ délé, mo bó ṣe máa gbé fún ìyàwó ẹ̀, bó ṣe máa sọ, tí ò tún ní di another thing fóun náà, ṣó yẹ? Come on, ah ah, kò sí problem.
ẹ wò ẹ ṣe gan.
Ọlọ́run á ṣe jàre. You welcome, my brother. Ẹ máa bẹ́ẹ̀ dé sàlẹ̀ díẹ̀, mo fẹ́ gbó mẹ́tò mi lọ́dọ̀ mechanic.
Kí ló tún ṣe mọ́tò yín?
Ah, mo as usual mà ní, ó mà tuntun ní fault títí ẹ̀.
Daddy Mary. Daddy Mary.
Àwọn kújẹ́ ara yọ̀.
Ah, ẹ rọra sà.
Ẹ káàárọ̀.
Ẹ pẹ̀lẹ́ sà.
Àṣẹ wà pa.
Mo ń try díẹ̀díẹ̀. Pẹ̀lẹ́.
Ẹ̀ ń jáde ni.
Ẹ mo ń travel ní bọ̀ dídé mi kì í ṣe nǹkan tí mo máa délé ni. Ó máa fẹ́ tó bí ọjọ́ 4 6 kó tó di pé mo padà dé. Òun náà ni mo ní kí n sọ fún yín pé ẹ lè má kó fìrí mi nínú ilé. So
Ṣé kò sí problem ṣá?
ẹ wo, kọ́lọ́ ṣáà máa ṣàánú wa náà ni.
Bá mi.
Kọ́lọ́ ṣàánú wa ni. Ẹ ṣé gan. Ẹ bá mi sọ fún Mr. Káyọ̀dé.
Okay.
Mo ti kanlẹ̀kùn ọ̀dọ̀ wọn náà, mi rò kán wà nílé rárá. Mo lè ti pè wọ́n lórí fóònù náà, kò lọ rárá.
All right.
Ẹ bá mi sọ fún wọn pé mo ò ní sí lára ni.
Any safe journey.
Ẹ ṣé gan o. Ẹ kí mọ́ mi Mary fún mi.
Ọkọ mi, ṣé kìí ṣe pé ó ti ṣẹ̀wọ̀n tí tẹ́lẹ̀? Àbí báwo ni o ṣe máa débi iṣẹ́ láàárọ̀ tó máa sáàkì ẹ̀ lọ́sàn-án?
Ó lágbára gan-an. Ó ti sú mi, babes. Ọpẹ́lọpẹ́ àwọn èèyàn tí wọ́n bá wa dá sí. Police station ló bá ti wá máa bá mi sọ nǹkan tá à ń sọ yìí. Ó sú mi o, ó sú mi o.
Ṣé lè tó bẹ́ẹ̀ yẹn ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Àbí kí a pe olórí ẹbí àti àwọn àgbàlagbà méjì kan kí wọ́n lọ bá ẹ bẹ̀bẹ̀. Ẹbí kan náà kúkú ni gbogbo yín.
Babes, ó ti sú mi. Mi mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́.
Wo, ọ̀rọ̀ yìí kì í ṣojú lásán mọ́ o. Ṣé o rántí pé tó bá ṣe business náà, the same thing ni? Ojú owó zero, èrè.
Babes, ó dàbí ẹni pé nǹkan tí mo ń rò ní ọ̀nà rò. Sórí kí ayé tiẹ̀ máa ṣe èèyàn kan kò yẹ kó le tó lè. Yes, kí ni mo ṣe, ta ni mo ṣe? Ọ̀rọ̀ yìí ó ti sú mi gidi gan ni o, ó sú mi gidi gan. Alátiṣe mi, òun ló máa ti ṣe ara.
Sọ́kò sọ́jà
Ṣé kí n lọ bẹ gbóúnjẹ wá àbí? Ẹ ṣáà jẹun.
No, I'm fine, I'm fine.
Ṣìgìdì tó bá fẹ́ tẹ́,
No, ṣe wá okay.
Ah, ó jẹun.
a ní kó gbóhùn lọ sódò lọ́wẹ̀. Borí bá kún, ẹja pa fárí. Bọ́dọ̀ bá kún, ṣe là ń pò mu wẹ̀.
Hey, sister, sister. Jọ.
Àtàrí ajá náà kò tẹ̀ ṣàrù ọmọdé.
Sorry. Má bínú. Jọ, bọ̀bọ̀ yìí, jọ, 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 má bínú sí mi jọ. Ẹ mojú yìí.
Ojú yìí, mi rojú yín rí o.
Ẹ wò mí dáadáa, ẹ wò, ẹ mojú yìí, ẹ wò mí, èmi rèé. Ní Dágbólu.
Bọ́dà, mi ì rí yín rí, mi ì dá yín mọ̀.
Ẹ má bínú, ṣé ẹ mọ ibi tó jẹ́ Dágbólu?
Dágbòlù, mo tó ń jẹ́ bẹ́ẹ̀.
Àwọn sọ pé ẹ máa sọ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Kí ló ṣẹlẹ̀?
Mo mọ̀ pé má bínú, mo mọ̀ pé mo ti ṣe tó pọ̀, mo mọ̀ pé mo ti ṣe ẹlẹ́ṣẹ̀ tó pọ̀ gan, jọ̀ọ́ tó Ọlọ́run má bínú sí mi.
Ẹ má dọ̀bálẹ̀ fún mi, mo ní mi ìmọ̀ yín rí bọ̀dà, kí ló ṣẹlẹ̀ gangan?
Ayé mi ti bàjẹ́, wọ́n ní kí n máa wá ẹ káàkiri ni, wọ́n ní kò sí ibi tí n bá ti rí ẹ pé kí n bẹ̀ ẹ́ ní nǹkan tó kàn sọ wòwòwò. Má bínú, má bínú sí mi, má jẹ́ kí n wà báyìí kí n mi.
Ẹ jọ̀ọ́, ẹ má fi kọ́ dọ̀bálẹ̀ fún mi. Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé? Mi ní mi ìmọ̀ yín rí. Ọ̀rọ̀ wà ń bẹ̀ ni, mi ò rójú yín rí.
Mo ti yé mi. Mo mọ̀ pé tó bá jẹ́ pé mi náà ni wọ́n ṣe irú nǹkan tí mo ṣe fún yín fún yín fún yín, tó bá jẹ́ pé mi ni wọ́n ṣe fún, mo lè má tètè gbẹ̀bẹ̀ nìyẹn. Jọ ẹ wò, ẹ jẹ́ ìjọ tán, ẹ jẹ́ yéé
Ẹ yé dọ̀bálẹ̀ fún mi, ẹ wọ ẹni dé kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló dé náà? Bọ̀dà, kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n ní ká fi kọ́ dọ̀bálẹ̀ fún mi ní ẹ gbà mí.
rárá.
Ẹ ṣọ́ra yín bọ̀dà o, má pariwo lè lóyún lórí o.
Ẹ wò ó tiẹ̀ bẹ́tà, anything tó bá wù yẹn pariwo ẹ̀ lé mi lórí, àwọn èèyàn wá sí bí wọ́n bá mi bẹ̀ yín.
Ó ti yé mi, mo mọrú yín, èmi dárú yín mọ̀. Gbọ́, bẹ́ẹ̀ ni kí ni?
Bẹ́ẹ̀ ni, ó mọrú mi nígbà yẹn ni, nísìn mo ti change gan, I am a changed person now. Ìgbà yẹn ló ti mọrú mi, ó bá mi pa àwọn èèyàn lè bá mi bẹ̀bẹ̀ jọ.
Ayé yóò ti bàjẹ́ o. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ ni o. Because nígbà tẹ́ ẹ dá mi dúró, tẹ́ ẹ mọ̀ mi, tẹ́ ẹ dẹ̀ ní kẹ́ ẹ máa dọ̀bálẹ̀ fún mi, tẹ́yìn náà dẹ̀ ń dọ̀bálẹ̀ fún mi. Ayé yóò ti bàjẹ́, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Mo mọ nǹkan tí mò ń sọ, ojú yẹn rèé nà, ojú yẹn rèé ìjọ tó.
Ojú ta ni? Màá da ìyẹ̀pẹ̀ sí yín lójú. Ojú tẹ́ fi rìnkú yẹn, màá fi ìyẹ̀pẹ̀ fọ́ dànù.
Ẹ ló dẹ, please jọ, má bínú, má bínú jọ, má bínú sí mi
Báwo gbọ́mọ? Ẹ má tẹ̀lé mi bọ̀dá yìí, wá padà lẹ́yìn mi o, kí ló ṣẹlẹ̀? Máa bu yẹ̀pẹ̀, máa da ìyẹ̀pẹ̀ sí yín lójú.
jọ. Tó bá da ẹ pẹ̀lú mi, ó pè mí jọ, tó Ọlọ́run má bínú sí mi jọ, jọ. Gbé hello there, hello, hello má.
Ẹ dá mi ló síbẹ̀ látàárọ̀. Ebe lè ní kí n gbé ní ìbáyẹn jẹ sàyẹ́bọ̀lẹ̀ lórí bẹ́ẹ̀ fún mi lówó.
Nígbà tó kì í ṣọmọdé, nígbà tó kì í ṣọmọdé, nígbà tó kì í ṣọmọdé, tó bá tiẹ̀ mọ̀ ṣòro tí mo ní tẹ́lẹ̀. Nígbà tó rí pé mo gùn tó yìí, mò ń dọ̀bálẹ̀ ní títí, ó yẹ kó ti mọ̀ pé mo ní problem ni.
Èmi ò mọ yín, mi ò mọ problem tẹ ní o, ẹ fún mi lówó tèmi ni.
Tẹ́bọ̀ ṣe wá ń gbọ́gbọ́ béèrè owó ọ̀kadà lọ́wọ́ mi ẹ̀ ń sìn, ṣó make sense? Kò yẹ kó máa pity mi.
Báwo ni máa fi ṣíṣí mo mọ tẹ́ ẹ ṣe fún un ni?
Ó lè pity mi pẹ̀lú tó ṣẹlẹ̀.
Kí ló kàn mí? Ẹ fún mi lówó ọ̀kadà tèmi. Ẹ gbọ́, ẹ wá mi báyìí. Ẹ fún mi lówó ọ̀kadà tèmi.
Ní sùúrù, ó possible kò jẹ́nu àdúgbò èlò.
Kò sí tó kàn mí, mi ò gbádùn yẹ fún mi lówó ọ̀kadà tèmi ni. Mi lè yí ká ẹ lọ fún mi lówó ọ̀kadà mi.
Ó máa jẹ gbèsè mowó ọ̀kadà.
Ẹni kò sí tó kàn mí, ẹ fún mi lówó ọ̀kadà mi kò tó lọ bí kankan.
Mo máa ṣubú sí ẹ.
Ẹ lè ká ìṣubú jù bá gbé ọ̀kadà mi lọ́wọ́ yín.
Ó máa jẹ gbèsè pẹ̀lú owó ọ̀kadà.
Mi ò ní jẹ́ gbèsè ẹgbẹ́, ẹ fún mi lówó ọ̀kadà mi.
Ní sùúrù, jẹun wá bèbí, jẹun wá.
Bẹ́ẹ̀ni ìwò lẹ́wọ́, ẹ fún mi lówó ọ̀kadà tèmi, ẹ lè lọ kankan.
Inú mi ò dùn rárá o.
Kí ló ṣe náà tí ó dùn?
Inú mi ò dùn. Tó máa sọ̀rọ̀ mi lé ní yóò tiẹ̀ ló 30 minutes pẹ̀lú mi. Mo ti believe pé mo ní gbogbo ènìyàn tí sílẹ̀ máa fi ṣú.
Inú ẹ̀ ò tiẹ̀ dùn pé mo wá.
Gbà ló dé, gbà ló ló ń lọ.
Bó tiẹ̀ rí mi báyìí, inú ẹ̀ ò dùn.
Ó kọ̀ dé, ó kọ̀ sọ̀rọ̀ gbùrùgbùrù lọ́pọ̀ ń lọ.
Babe, òun náà ṣáà understand nǹkan tó ń ṣẹlẹ̀.
Lóòótọ́ mo understand, but kò yẹ kó fi kan dé kan lọ́wọ́ náà.
Ẹ̀gbọ́n ló tún pè mí nísìnyí pé kí n sáré bá wọn dọ́dọ̀ olórí ẹbí pẹ̀lú lórí ọ̀rọ̀ iṣẹ́ wọn náà ni. Ẹ má bínú náà.
Babe, sórí family ẹ ọ̀tọ̀ ni, èmi náà ọ̀tọ̀ ni mí. Fún mi ní ẹ̀tọ́ mi, fẹ́mi náà time mi now. As your fiance, jẹ́ kí èmi náà mọ̀ pé kinní náà.
Oh, they calm down.
Wà á kọ́ dé, wà á dẹ̀ máa ṣe girigiri ẹ, ẹ̀gbọ́n mi ni o, olórí ẹbí wa ni o.
Wọn kì í kánjú lábẹ́ tó gbóná náà. Calm down.
Jẹ́ kí n kánjú là.
Àwọn àkànjú la. Mo ṣì máa padà wá, kò ṣáà ṣe pé last time tó máa rí mi lélẹ́yìí.
Ok, nísìnyí nǹkan tó ń try sọ fún mi nísìnyí pé tó bá ti lọ́sìn, ó máa padà wá ká sọ kó clear.
Mi lè padà wá o. Ó máa tó weekend kí n tó lè wá. Ó yẹ kó understand now, babe.
Mo ti gbọ́, máa lọ.
Aṣọ ò ní sí mi mọ́ ni.
Wá máa lọ. Gbà tó rí Uber tó ń bọ̀, bóyá kò kú báìkì máa tó kọjá.
Wo Uber mi ló ti dé yẹn. Sinmi débẹ̀ náà, kí ló ń ṣe?
Máa lọ, máa rí.
Ó dẹ̀ ó ń bínú àbí?
Má wọrí, máa lọ sẹ́ ní ìbínú, má wọrí, máa lọ.
Ó jẹ́ kí n tètè máa lọ.
Ibo ni mo fẹ́ mórí wọ̀ mọ́ mi ò báyìí? Mi ò rí lóògùn tó wá.
Astaghfirullah, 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 lazim, astaghfirullah, lazim, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Allahumma salli ala Muhammad wa ala Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Barik ala Muhammad wa ala Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Astaghfirullah, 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 la hawla wa la quwwata illa billah. Assalamu alaikum warahmatullah.
Wa alaikum salam.
Ah, ẹ kú ìjókòó.
Ẹ ṣe àfà.
Ah, inú istikhara mi tí mo ṣe, Ọlọ́run jẹ́ kí n rí wípé ó ti ní jọ̀gbọ̀njì kan tẹ́ ẹ ti fọwọ́ fà ń gbà kan rí. Olówó àrùn jìròjìrò lé lórí báyìí. Bí ẹ bá sì ṣọ́ra, yóò padà le jù báyìí lọ. Astaghfirullah.
Àfà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ibi tẹ́ bá ti ń bẹ Ọlọ́run tó máa ń gbọ́, ẹ bá mi bẹ, ẹ má jẹ́ kó le jù báyìí lọ. Ah, ó ti dé góńgó ẹ̀mí mi báyìí. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó mẹ́mí mi lọ. Ah, àfà, bí mo ṣe tó yìí, kò síṣẹ́ lọ́wọ́ mi, kò síṣẹ́ lọ́wọ́ mi mọ́.
Àáfà, ìjọba wá nǹkan ṣe sí ìjọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ wò ó, èmi ò kí ń purọ́ o. Bọ́lọ́run bá ti fi wọ̀n mí gan-an ní sì ṣàlàyé. Òun ni wípé ẹ̀yin àti àwọn ọ̀rẹ́ yín kan, ẹ ti rin àwọn ọ̀rìn kan gbà kan rí tẹ́ ẹ sí alábàápàdé ọmọbìnrin alágbára kan. Ǹjẹ́ ẹ lè padà rí àwọn ọ̀rẹ́ yín ọ̀hún?
Ọmọbìnrin alágbára kan.
Bẹ́ẹ̀ ni o. Àfi kẹ́ ẹ wá ọmọbìnrin ọ̀hún rí ẹ̀yin àtàwọn ọ̀rẹ́ yín. Bí bẹ́ẹ̀ kọ́, ohun tí yóò padà ṣẹlẹ̀ yóò ju ìtí tí ń ṣẹlẹ̀ yìí lọ o. Nítorí pé Ọlọ́run bá sọ ní Àlùkùránì, Ọlọ́run sọ pé túbú ilallahi tawbatan nasuha. Bẹ́ẹ̀ bá tètè wá foríjì, Ọlọ́run yóò ṣàforíjì fún yín.
Ọkọ mi, ṣé òótọ́ ni gbogbo nǹkan tí àáfàá ń sọ?
Astaghfirullah.
Ọ̀rọ̀ yóò wá yé mi mọ́. Níbo ni mo fẹ́ wá ẹ̀bùn jẹ́ ráyọ̀ sí o?
Ta ló tún jẹ́ Jẹ́nráyọ̀?
Ṣebí ìkan lára àwọn ẹ̀gbọ́n aládùúgbò ni. In fact, àwọn ni ọ̀dádá tó dá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sílẹ̀.
Ó tiẹ̀ dá tí ó ti mẹ́ni tó ń jẹ́ Jẹ́nráyọ̀. Èmi ò bá ní pé kó jẹ́ ká tètè wá lọ o, ṣùgbọ́n nǹkan tí àáfàá sọ, àáfàá ní tá bá pẹ́ ká tó rí, bẹ́ẹ̀ ni àjálù tó ń bọ̀ ṣe máa tóbi tó. Ètò àwánú ẹ̀ yìí gan àti ìbọnú ẹ̀, wọ́n ní èyí tó ń bọ̀ tún tóbi jù lọ.
Ẹ̀yin obìnrin ẹ ti máa dé o. Kí ni gbogbo nǹkan tó ń sọ? Ṣé yẹn ló yẹ ká máa sọ sí? Àbí bá máa ṣe wá solution sí nǹkan tó ń ṣe wá?
Yọ̀mí, ẹ̀rù máa ń bà mí. Ṣé kìí ṣe pé o ti kí ojú bọ̀ nǹkan tí ò yẹ kó kí ojú bọ̀?
Kí ni nǹkan tó ń sọ sí? Ẹ sọ fún mi, kí ni nǹkan tó ń sọ sí? So o trust mi mọ́ àbí? O trust mi mọ́? Ok. Mo ti gbọ́. Ẹ̀yin obìnrin, wàhálà yín máa ń pọ̀ jù. Ẹ ló Fẹ́mi, báwo ni? Fẹ́mi, báwo ni? Jọ̀ọ́, mo fẹ́ béèrè àwọn kankan lọ́wọ́ ẹ ni. Ó ní nǹkan kan tí ó ń ṣẹlẹ̀ sí life mi lọ́wọ́lọ́wọ́ báyìí tí ó dẹ̀ kan ìwọ náà. Yes, jọ̀ọ́, ẹ̀gbọ́n Jẹ́nráyọ̀, ó máa ti tó gbà ó torí wọn. Oh, ibi tó ti rí wọn ó súnmọ́lé wọn. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ọlọ́run ò ní bá dáadáa ẹ jẹ́. Ìjọ wo ló máa ráyè kájọ lọ? Ìjọ wo tẹ̀ ló máa ráyè wo ni mò ń sọ? Jọ̀ọ́, nítorí jẹ́ ká lọ lọ́la, fún mi ní ọ̀la, jẹ́ ká jọ débẹ̀, jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ó kàn wọ́n náà o. Ah, Fẹ́mi, kí ló tó ń ṣe báyìí náà? Mo ní nǹkan tó ń ṣẹlẹ̀, ó kàn wọ́n fún ara ẹ̀ tó mọ̀ ń sìn o. Mi mọ̀ bóyá àwọn gan mọ̀, bóyá ò mọ̀ o.
Ṣé wọ́n ní ká máa bọ̀ ni?
Apani kò ní fẹ́ kan gbẹ́dà kọjá lórí ẹ̀. Àìlà mójú kúrò ló jẹ́ kẹ́rù eré pọ̀. Ẹni túlẹ̀ àgbọn, àríjà àgbọn. Ẹni wá ṣoṣo, àrí ṣoṣo. Ṣìgìdì tó bá fẹ́ tẹ́, á ní kó gbóhùn lọ sódò lọ́wẹ̀. Borí bá kú, ẹja pa fárí. Bọ́dọ̀ bá kú, ṣe là ń pòun wẹ̀. Bọ̀rọ̀ bá kókè kọ́lẹ̀, oníbì kan àgbẹ̀ kọ́, oníbì kan.
Bros, ẹ mọ̀ mi. Ẹ̀gbọ́n jẹ́ Ráyọ̀ mo béèrè torí mo ti ń wá bí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kí n tó get to know pé bíbá ẹ ló ń gbé. So àwọn la wá wá. Mo ṣe ń wo gbogbo yẹn máa mọ̀ mí àbí nǹkan kan.
So bùrọ̀ Jẹ́nráyọ̀ lẹ̀ wá tẹ́yìn kọ́kọ́ ń sọ ṣé mo mọ̀ ni?
Ẹ má bínú, ẹ má dáhùn lóhùn ẹjọ́. Ẹ̀gbọ́n Jẹ́nráyọ̀ la béèrè, ẹ bá wọlé kẹpẹ wọn síta ẹjọ́.
Ṣé kò sí ṣá?
Kò sí problem.
Ah no, not at all, kò sí nǹkan kan.
Kò sí problem, ẹ mọ̀ wá ní. Mo ṣe ń bí yín pé kí ṣe ẹ mọ̀ mi. Ẹ wojú mi dáadáa.
Ó tọ́jọ́ mẹ́ta tí mo rí wọn o. Because èmi gan try láti get wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nọ́mbà wọn gan ò lọ.
Níbo ló wá lọ? Ṣé wọ́n travel ní àbí báwo?
Nọ́mbà wọn ò lọ.
Ok, ẹ̀gbọ́n, ẹ mọ̀ nǹkan, ẹni ẹ ti ń try nọ́mbà wọn, ẹ reach wọn àbí? Ẹ jọ̀ọ́, bóyá ó lè jẹ́ fún yín ni, bóyá kí ẹ fún wa ní nọ́mbà wọn káwá pé wọn.
Ẹ dálè.
Ẹ jọ̀ọ́.
Torí àwọn fóònù báyìí wọn kì í fa network.
Ó yẹ pé ẹ pé.
Bóyá kẹ̀ ẹ́ mú fún yín wá kí n bá yín.
Kí ló
Ẹ yẹ ẹ bá wa tẹ̀. Ti yà mí lẹ́nu gbé fóònù lé wọn lọ́wọ́, ṣé o mọ̀ wọ́n rí? Ilé ìlójú ẹ̀ lè ẹni tí mo bẹ̀rẹ̀ pé ṣó mọ̀ mi tó lé wọn mọ̀ tó wà lọ gba abẹ́yẹn tó fún fẹ́ǹsì tó fẹ́ sá lọ.
lọ fẹ́ zò ló fẹ́ gbà.
Ẹ ṣe wọ́n ti lọ tán.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Tọ́lọ́ bá ní pé ó dẹ̀ máa lọ.
Kí la fẹ́ ṣe báyìí? Ibo la fẹ́ wá wọn sí báyìí wọ̀ lọ?
Ó ti sú mi o, ó ti sú mi. Ah, kí ni gbogbo eléyìí náà?
Bó iṣẹ́ ẹ̀gbọ́n yẹn jẹ̀sẹ̀ adìyẹ, kí lédè èèyàn kàn lè wá wọn síbi kan kí èèyàn lè bá wọn bẹ̀.
Gbogbo nọ́mbà àwọn tá à ń pè yìí kò connect now.
Tó dẹ̀ ṣọ́ọ̀pù òun pe nọ́mbà yẹn kò lọ, jẹ́ gómìnà náà tiẹ̀ tún ń pè mí báyìí.
Bóyá kó tún try ẹ o, mo ti fún ẹ náà ní nọ́mbà yẹn, bọ́yìn fún mi lẹ́ẹ̀kan mo fún ẹ, ìwọ náà try.
Ó ń drop ni, kò tiẹ̀ connect rárá.
Same here now. Kí la
Ẹ̀gbọ́n. Ẹ̀gbọ́n. Kí ló ń ṣe ládùúgbò wa?
Mo ti rìn gan.
Guy, kí ni gbogbo eléyìí náà? Ẹ jọ̀ọ́ sọ fún mi, ṣé ẹjọ́ la rùn bí báyìí? Ó tún ti bẹ̀rẹ̀ àbí? Ó tún ti bẹ̀rẹ̀ àbí?
Brother, calm down. Calm down. Àdúgbò yìí lòún gbé. Ah, ó lè help wa wá wọn náà. Ẹ̀gbọ́n jẹ́ Ráyọ̀ ní jàre, adẹ̀ tí lọ wò wọ́n lé. Bó nọ́mbà àwọn tó fún wa kò lọ, kò connect, kò tiẹ̀ kó kàn drop ni.
Ẹ̀gbọ́n Jẹ́ráyọ̀, Jẹ́ráyọ̀ ẹ̀wò.
Ẹ nà ó tí wọ́n ń gbélé.
Ẹ̀gbọ́n Jẹ́ráyọ̀ tán ga báyìí. Ẹ̀gbọ́n tèmi gangan ni. Àwọn náà kọjá lẹ́gbẹ̀ẹ́ yín sínsìnsìn.
Kọjá ń bo.
Báìkì tó kọjá lẹ́gbẹ̀ẹ́ yín sínsìn yẹn.
Báyìí tó kọjá sí.
Àwọn náà kọjá yẹn.
Wọ́n kọjá.
Àmì ọlọ́pàá ó yẹ yẹ yẹ.
Ẹ̀gbọ́n máa yọ lẹ́tọ̀.
Ẹ̀gbọ́n, ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí life mi yìí kò yé mi mọ́ o. Gbogbo ìgbésí ayé mi ti dojúrú. Tí máa ń sùn ìrìkúrì ni mò ń rí. Ẹ tẹ́ tó jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Ṣé rí ibi tí mo ti ń ṣiṣẹ́, wọ́n ti gbàṣẹ́ lọ́wọ́ mi. Kò síṣẹ́ kankan mọ́ lọ́wọ́ mi. Wọ́n ti gbàṣẹ́ lọ́wọ́ mi, ẹ̀gbọ́n.
Mi ò mọ̀ bóyá àṣàsí ni àbí bóyá ogun ayé dídì dojúkọ mi. In fact, ogun tó wà ní ayé mi bó ṣe rí gangan gangan ò ní gbogbo nǹkan tó sọ yìí. Àfi bí ẹni kó jọ ń ṣe wá papọ̀. Olófà tí mo fi kúrò nílé tí mò ń gbé. Mo wá rò títí títí. Ǹjẹ́ o mọ̀ pé mo fẹ́ padà lọ sínú ìlú tí mo ti padà rí ọmọbìnrin yẹn? Mo débẹ̀ báyìí, mi ò dábẹ̀ mọ́ mọ́. Mi ò tiẹ̀ rí traces bí káwọn èèyàn ń gbé bẹ̀ mọ́. Mi ò tiẹ̀, in fact, gbogbo ẹ̀kọ́ tiẹ̀ dojú rú mọ́ mi lójú ni mi mà rí nǹkan kan mà ní. Ó mi lè padà sílé mi o, mi lè padà sílé o. Torí ẹ̀rù bẹ̀ẹ́ ń bà mí olófà tí mo fi wà ní church kan. Ibẹ̀ ni mo ra farapamọ́ sí tí mo ti rọra ń jù kí n wà lábẹ́ àdúrà. Àwọn ará church yẹn ti ń dàbí pé bí wọ́n ti fẹ́ máa fura síbi àbí bí abá kan. Nígbà tó yá fúnra mi ni mo yá jẹ́wọ́ ara mi. Àwọn ọlọ́gbàdúrà lọ jẹ́ kí n mọ̀ pé ọmọbìnrin ọjọ́sí, ọmọbìnrin ọjọ́sí, ọmọbìnrin náà mò
Ilé ti sú mi o, ó ti sú mi o. Ẹ̀gbọ́n, ẹ ṣe jẹ́ ká jáde sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Wọ́n tí mò ń sọ ni jáde sí báwo, jáde sí báwo. Mo ní mo ti dààmú, mo ti dààmú, tún ní pé kí n wábì kan lọ, ibo ni mo fẹ́ wá lọ?
Báwo? Kí ló ń ṣẹlẹ̀ fún mi bá wo ọ̀rọ̀ yìí ti kọjá bó ṣe yẹ o. Wo bọ̀bọ̀, ó ti sú èmi báyìí o, ó ti sú mi, as in nǹkan tí mò ń face báyìí ó ti ju ọjọ́ orí mi lọ o. Sórí mo yín ń bọ̀ báyìí gan, ó kù díẹ̀ kí n l'accident lórí gbogbo òrùkúrò tí mo rí. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ó bá máa ṣe ní kẹ́kẹ́ kí mi mọ̀ báyìí o.
Ẹ̀gbọ́n, tí ẹ pọ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ yìí o.
Ní tí bọ̀bọ̀ ìwà ń dílé wa báyìí.
Problem ẹ̀ wọ́n máa múra bí obìnrin nìyẹn. Ó ga o.
Bọ̀bọ̀, kí ló ṣẹlẹ̀ látẹ̀kan?
Fọlákẹ́, báwo ni?
Àwọn
Mọ́mì nǹkan? Mo like irun ẹ̀, ó fine.
Ẹ ṣe àdéhùn nǹkan tá a fẹ́ sọ fún yín o. Bẹ́ẹ̀, ẹ wo ọ̀rọ̀ lórí àwọn subject wa ni, bóyá ẹ lè máa kọ́ wa ní lesson.
Tí n bá understand yín better, ẹ fẹ́ ká máa tutor yín lórí àwọn subject yín.
Ó jọ pé ohun tó ń sọ nìyẹn.
Bẹ́ẹ̀, nǹkan tá
I don't think I'm interested. Èmi ò ní interest.
Àwọn náà ò bá ti yín wá, àwọn tó mọ̀wé là ń sọ.
Sórí ibi tó ti ní problem nìyẹn. Àwọn ọmọ yẹn mọ ibi tó ń lọ, wọ́n sọ pé àwọn ò bá díẹ̀ wá páwa tá a mọ̀wé Yọmí wọ́n làwọn làwọn sọ. Ẹ ká sọ wípé mo fẹ́ understand yín dáadáa. Ohun tẹ́ ń try láti sọ ni wípé ẹ fẹ́ kí a máa take àwọn subject kankan fún yín, ká máa kọ́ yín lesson.
Bẹ́ẹ̀ni.
Ṣé pé àwọn ọmọ yìí, a gbọ́dọ̀ encourage wọn. Sórí irú n ta máa fi ṣe ni wípé by subject, subject wo ni wọ́n like jù?
English ni.
English, ọmọ dáadáa. English ló like jù yẹn, ọ̀rẹ́ mi ló ń kọ́. Ìwọ kọ́? Maths. Àwọn ìmọ̀ràn ọmọ náà. Sórí mathematics yẹn, fọkànbalẹ̀, A1 ló máa, A1, A1, A1.
Well, ìyẹn ò kì í ṣe problem. Ẹ mọ ọjọ́ wa náà, tó bá ti dìrọ̀lẹ́, ẹ̀yin méjì kẹ́ ẹ wá so nǹkan tá bá lè kọ́ yín kílẹ̀ tó ṣú. Of course, a máa
Èmi ohun tèmi tiẹ̀ ń wò ni pé ó dáa bó ṣe sọ yẹn, bọ̀ kó bá máa contradict ohun tá a máa ṣe ni pé aago mélòó ni ìwọ rò pé o máa lè wá? Ṣé wàá lè wá ní nǹkan bíi 4 o'clock sí 5 yẹn?
Wà òkè, ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀.
Ó ló dáa. Àmọ́ tó bá lọ ń bọ̀ sí ọwọ́ alálẹ̀, ṣé wọn ò ní bínú lé? Ó tún wọn ní bí. Fún maths.
Kò ibi kọ́ lẹ̀ máa wá o, ọ̀dọ̀ wọn lẹ̀ ń lọ.
Lọ́dọ̀ wa, lọ́dọ̀ wa, lọ́dọ̀ wa. Pẹ̀lẹ́, ẹ tẹ́ kí àwọn dáadáa.
Bá mi kí mọ́mì.
Ṣeun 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 ṣeun.
N ò ní gbọ́, bẹ́ẹ̀ sì ni n ò ní gbà pẹ̀lú. Gbogbo yín pátápátá lẹ mọ̀ mí nínú ìlú yìí. Mo mọ̀ pé ẹ mọ̀ mí dáadáa. Bí iṣu bá sọ pé dandan lá, òun ò dojú tolóko, olóko náà sì wú tí gbòǹgbò tí gbòǹgbò. Bí ẹnikẹ́ni nínú yín bẹ́ẹ̀ bá tọ́ bọ̀ lẹ́nu, wọ́n sì gé yín jẹ. Bẹ́ẹ̀ ni mo wí.
Ìyá àgàn, ọ wá ṣe sùúrù. Àbí èèyàn kẹ́ẹ̀ bínú àtàn títí tí kó wá rèé dalẹ̀ sígbẹ̀ẹ́. Ó ṣe sùúrù ni o, kò sì sẹ́ni tó lè fojú di ọ́ pẹ̀lú.
N ò ní gbà. Ẹ wo bí, èmi ò ní kẹ́nikẹ́ni ó mọ̀ gbéná wojú mi o. Ẹni tó bá ti ṣetán láti bá ẹbọra jẹun lóríta, kó dánrú rẹ̀ wò. Ẹ lọ lè wí fún baálé yín pé bí jálájálá bá jáde tán, a jẹ́ wípé èṣù ṣetán àti pọnmọ owó donu.
Ìyá àgàn, ẹ bá jèbùrẹ́, ṣé bí yóò bá bọ̀ wọ́n ní àfijó gbà wá, àfiwà gbà wá, bá a bá jà, bá a bá dẹ̀ jó. Ìyá àgàn, tá a bá ti gbà wá wọlé ńkọ́, tó bá wá pin. Ẹ jèbùrẹ́, ẹ wá wo òun fi ń da yín lójú gbogbo ohun tẹ́ ẹ wí pátápátápátá ń sọ kò ní kò kan fún baálẹ̀, mo ti mọ̀ pé wọ́n á ṣàtúnṣe lórí rẹ̀.
Ohun tí ń ṣe mo ti wí o, kò dẹ̀ sí ẹnì kankan tó lè ní mọ́ ṣe bẹ́ẹ̀.
Ìyá àgàn.
Ọ̀rọ̀ woman yẹn máa ń yà mí lẹ́nu gan. Why tó yẹ pé most time tí n bá ti rí bẹ́ẹ̀, every time ló máa kàn máa bínú, máa ṣépè, máa ṣe gbogbo ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ta ló máa ń bàjẹ́ every time?
So ìwọ náà observe ìyá yẹn.
Ah, mo observe ẹ̀ pa ni o.
Ìyá yìí, ìyá yìí. Sórí tí n bá sọ secret kan fún ẹ, ohun tí mo gbọ́ nípa ìyá yẹn ò dáa rárá. Lẹ́nu ìta dé nílùú yìí.
So ìwọ gbọ́n kankan nípa ìyá ilé ìwò dẹ̀ sọ fún mi. Ìkà ni ẹ o.
Ọ̀rẹ́ àsọ̀rọ̀ débẹ̀ ni bọ̀bọ̀, wọ́n sọ débi wípé tí ìyá yẹn bá ń bínú sí èèyàn, àbí tó bá kàn rìn igi tínú ń bì, tó sọ pé gigi yẹn wó, igi máa wó. Má pariwo, má jẹ́ ọgbọ́ o, máa gbọ́. Wọ́n sọ débi wípé tó bá ń bínú síyàn, tó bá ṣépè fẹ́ nìyẹn, ó padà bí pé kẹ̀lẹ̀bẹ̀ kọ̀ọ̀kan tú kẹ̀lẹ̀bẹ̀ lọlẹ̀ báyìí.
Ṣé ó lágbára tó yẹn ni?
Ó serious, alágbára ló pè wọ́n. Bọ́ ohun tó wá ṣẹlẹ̀ ní kò sí nǹkan kan ti rú àwa báyìí, torí pé àlejò làwa ń lù yìí, ká ṣe wọn bá tá a fẹ́ ṣe ká máa lọ. A máa make sure wípé across the boundary rú àwọn èèyàn báyìí, they are very devilish. Ó ti yẹ.
A ti lè cross ẹ. Ibo la ń lọ lẹ́yìn ká kúrò nílé lọ sí ká jáde ká dẹ̀ tún padà wọlé.
Ìyá yẹn gbóná o, ìròyìn tí mo gbọ́ lẹ́nu ẹ̀ ò dáa o. Alpha ọ̀bọ̀ ṣó ti sẹ́ǹdẹ̀?
Kò tí sẹ́ndì ẹ o, ó kọ́ wá mi sọ rubbish ní jàre, má dáa bọ́ ẹ dùn.
Báwo la ìfẹ́ rìn wá báyìí?
Ọmọ kò tiẹ̀ yé mi o.
Kí ló ń bọ̀? Kí ló ń ṣe? Kí ló ń send?
Kí ló ń send?
Báwo ló ṣe kọ̀ wọ́?
Gbogbo tí o mọ̀ ju kí ló ń send.
Ó ṣe kéjú. Ó ṣe.
Tó bá pé owó ni ẹ fún mi, kí ló ń send? Ẹ má ṣe báyìí.
Uncle mi ló fẹ́ send owó sí mi yẹn tún kọ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ni kí ẹ wá?
Bro, orí nǹkan tí mo rí o.
Kí ni ẹ?
Ìwọ tẹ̀lé rí tiẹ̀, ojú ìwọ ti fọ́ dànù. Orí bèbè ẹ̀.
Bèbò ni.
Orí bọ́mọ ṣe tán síbẹ̀ tó set. Sórí bí mo ṣe rọ́mọ yẹn. Àfi bí pé kí n kàn bọ́ gbogbo aṣọ ẹ̀ báyìí dànù.
Ṣọmọ ni ọmọ kọ́ lèmi pé ìyá ìyá mo ṣe bí. O ti bẹ̀rẹ̀ kọlọkọlọ kẹ́yìn ẹlẹ́yin jẹ. O tún ti bẹ̀rẹ̀. O ti gbàgbé àwọn sáàbù nílùú yìí ni. O ti fẹ́ máa distracted already bọ̀bọ̀.
Bẹ́ẹ̀ ló ṣi sọ́run jáde wo ni ṣé mo mọ̀ pa wá sẹ́ mẹkáníìkì mo rò pa wá ṣe ń bì.
Okay.
Sí ọmọ tó ń lọ yìí, ẹ má lọ tẹ̀ra yín o. Tẹ bá tẹ̀lé, ẹ máa tẹ́, ẹ máa tẹ́. Because mo mọ̀ àwọn senior corpers, wọ́n ti lọ bẹ̀ tó ń tẹ́ bọ̀, kò mọ̀ ọ̀rọ̀ sọ, ó máa bú yín, kò ràn yín iṣẹ́.
Kẹ̀dá kẹ́ gbogbo nǹkan ni mo gbà, ọ̀rọ̀ títẹ̀ yẹn ni mi ìfẹ́ gbọ́ mọ́.
Èmi máa tẹ́ra mi.
Láyéláyé ẹ máa sọ pọ̀ ọ̀rẹ́ mi, o ò mọ̀ ṣá.
Tẹ̀lé lé eléyìí tó kọjá, èmi máa tẹ́ra mi. Ah, you don dey fuck up. Na because you no know me.
Ẹ kò mọ ẹni, kò mọ ẹni.
Bọ́yọ̀ kò mọ̀ mi. Ìwọ tó mọ̀ mí náà ti fẹ́ máa fuck up.
Nítorí pé mi tí ìfẹ́ ká máa ṣe gbogbo yẹn ni, mo fẹ́ ká kọ́kọ́ focus lórí nǹkan tó gbé wa wá lùi.
Sí, ẹ jẹ́ kí n ja yín, ọmọ yẹn ọwọ́ ẹ̀ ò lè kan etí aṣọ ẹ̀ débi kó máa kan dáwé ẹ̀. Ọmọ yẹn, mo lè fi aláwé 3 months mi, mo lè fi ta.
Idiot ni bọ̀bọ̀ yìí, ó ti fún mi lówó, ó kò wù ẹ́ kó kàn wò mí kó ṣe mí láàánú. Bọ̀bọ̀ yìí ti fún mi lówó 3 months aláwí mo ti jẹ́.
O 3 months alawi.
Èmi ò ní rí ọ̀ndà wí eléyìí.
Ṣé o ṣó ọ pé o fẹ́ ta tẹ́tẹ́ yẹn?
Máa bọ̀.
O lè pátá ẹ̀, pátá, o lè bra ẹ̀, o lè fọ́ kaṣọ ẹ̀ kó ọmọ yẹn mo mọ̀ ní.
Ọ̀rẹ́ mi.
Jẹ́ kí n wá surprise ẹ̀. Màá rí pátá ẹ̀, màá já pátá ẹ̀, màá wọnú pátá ẹ̀.
Kọlọkọlọ kọlọkọlọ.
Jẹ́ ká bet, jẹ́ ká bet, kò sí wàhálà, ó jẹ́ ká bet,
Eléyìí kéré náà. Ká bẹ́ẹ̀ tàbí.
Filẹ̀ filẹ̀ judán lọ́n tiẹ̀.
jẹ́ ká bet.
Ah, bọ̀bọ̀ yìí wá ṣeré ń bì ni o, ó wá ṣeré nílùú yìí ni o.
Judán lọ́n tiẹ̀ má délé lóhùn.
Mi ò mind,
Torí kò ní mú certificate délé.
mi ò mind.
Mo ń lọ bẹ́ẹ̀.
Ibo ló máa ń lọ báyìí?
Ẹ sáré lọ mú ẹ mú ni.
O fẹ́ tètè tẹ̀lé tẹ̀lé ẹ tẹ̀lé tẹ̀lé.
Ah, kó tó pẹ́.
Ó máa lọ tẹ̀, ó máa lọ tẹ̀.
Alpha ọ̀rẹ́. Kí ló ṣe Yomi tó ń fún mi látitude bẹ́ẹ̀ yẹn?
Attitude. Ẹ ṣe ká pa ni. Kí ló dé máa ń take gbogbo nǹkan serious báyìí? Èèyàn ń lọ, à ń sọ̀rọ̀ aláwí 3 months, ẹ̀ ń sọ̀rọ̀ attitude, attitude kọ́, attitude ni.
Tí ẹ lò, tí ẹ lò, àwọn bọ́ọ̀sì máa kó wa yẹn máa tẹ́.
Bọ̀bọ̀ pẹ̀lú òṣì ẹ sọ̀rọ̀, ta ló ń tẹ́?
Wo wàhálà tí ń di ẹ̀mí lọ.
Ọ̀rẹ́ mi lọ kó bọ̀ o, kó gbé fi wálé o.
Hey, sorry, I want to see you, sorry.
Ṣé mi?
No, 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 not you. You, please.
Èmi.
Yes. Sorry, I won't take much of your time. Just a minute. Má bínú, má bínú. Babe, sorry, ó ti pẹ́ tí ó ti wù mí kí n wá bá ẹ. Àwọn èèyàn sọ̀rọ̀ ẹ̀ gan-an. Ìbẹ̀rù táwọn èèyàn gbé sí mi lọ́kàn, òun ni kò jẹ́ kí n lè
Wà báyìí. Àmọ́ bó ṣe kọjá wájú ilé wa lénìí ni mo ṣe wò pé ah, èní lè ní jẹ́, mo gbọ́dọ̀ rí ẹ. Sórí ó ti pẹ́ gan tí mo ti máa ń wo ẹ, tí mo ti ń wò pé ah, nínú ìlú tájọ wà yìí, dó àwa wá bá yín bí ni ọmọ onílùú lẹ́yìn, àwa wá sẹ́ẹ̀bù bí báyìí ni. Mo ti wò pé ah, mo gbọ́dọ̀ mú ìyàwó lọ sílé. Yes, àwọn parents mi ti ní kí n mọ́ ọmọ wálé. Ìwọ tí mo dẹ̀ rí tí mò ń wò yìí, ẹni bí ọkàn mi òun ló máa jẹ́. Sórí nǹkan tí mo fẹ́ sọ fún yẹn kò pọ̀ much. Babe, mo fẹ́ jẹ́ kí èmi àti ẹ kájọ wà báyìí. Inú mi dẹ̀ máa dùn tí o bá lè accept me. Yes.
Ọ̀rọ̀ yín ò yé mi, ẹ jẹ́ kó yé mi.
Bọ́n nǹkan tí mo sọ yẹ kí ó ti yé ẹ. As in, mo fẹ́ kí èmi àti ẹ kájọ wà báyìí. Nǹkan tí mo mean nìyẹn.
Mo fẹ́ kí èmi àti ẹ ká jọ wà báyìí. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ gangan fún mi. Mo ń gbọ́.
Ó fẹ́ dàbí pé ọkàn fẹ́ jẹ́ kí n okay, I will say it. Inú mi á lè dùn tí èmi àti ẹ tá bá lè máa fẹ́ra wa.
Tá bá lè máa fẹ́ra.
Yes, I will take care of you. Máa take care. Tí mo dẹ̀ mọ̀ pé òun náà máa take care mi.
Bí ṣìgìdì bá fẹ́ ṣeré ẹ̀tẹ̀, a ní kó gbé òun lọ sódò lọ́wẹ̀. Èmi ò kí ń ṣe oníranú obìnrin. Ẹnu ẹyẹ ò kí ń ro òkúta. Bẹ́ẹ̀ dẹ̀ nìyí, àtàrí àjànàkú ni mí, kò ń ṣẹ̀rù ọmọdé.
Wow, fantastic. Inú mi dùn nítorí irú àwọn ọmọ tó bá bold báyìí, èmi náà máa ń like láti bá sọ̀rọ̀. Wẹ́ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ fífẹ́. Yes, jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ fífẹ́. Jọ máa kókó máa ṣe nǹkan kan fún mi. Sórí èmi àti àwọn ọ̀rẹ́ mi àti wọ́n ti sọ pé ah, ọmọ yẹn ó máa bá yé ẹjẹ́ ní tó bá débẹ̀, ó burú gan ṣe. Tí a bá tiẹ̀ lè fẹ́ ara wa, at least let's be friends. Tí o bá ní anything láti share pẹ̀lú mi, màá sọ fún ẹ, ìwọ náà dẹ̀ bá mi sọ̀rọ̀, kájọ máa just ọ̀rẹ́ lásán ni o.
Ọ̀rẹ́ ọkùnrin sí obìnrin. Eré kí lajá ń bẹ́kùn ṣe.
Sórí ìwọ ló kàn rò bẹ́ẹ̀. I mean no harm. Kákan jọjọ́ rẹ̀ lásán náà ni. Mi dẹ̀ ní kọjá yìí mi, yes, mi ní kọjá yìí mi. Ibi tó bá ní kí n dé, òun máa dé. Ibi tó bá ní kí n má dé bẹ́ẹ̀, mi ò ní dé bẹ́ẹ̀. Ó máa ń ṣẹlẹ̀ dáadáa, just a friend. Kákan jọ máa ṣeré bí ọ̀rẹ́ náà ni, kò sí nǹkan kan.
A máa máa ríra later. Jálọ.
Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀?
Ẹ kọ́ alẹ́ mẹ́rin. Ọmọlẹ́wà.
Ẹ káàbọ̀.
Ọmọlẹ́wà mi, Àbẹ̀kẹ́ Ọ̀kín, ọmọ ọlọ́yà ńlá, ọmọ olódò ńlá rẹ̀.
Ẹ ṣeun bàbá mi.
Ẹ ìyá àgọ́ ńkọ́?
Wọ́n wà nílé.
Wà nílé.
Ó dà pé wọ́n ń sùn.
Ẹ mọ̀ ń bọ̀.
Kí ló ń ṣe ń bí báyìí?
Mo ti dúró síbẹ̀ yẹn látàárọ̀ pé kí ká lè mọ bá ṣe fẹ́ ríra ni.
Àwọn ọmọ bò lè wá sílé wa. Bàbá mi burú o, wọ́n gbọ́dọ̀ rí ẹ o.
Ẹ mo mọ̀, torí náà ni mo ṣe jẹ́ kí dádì wọlé kí n tó wá sílé.
Ẹ máa lọ, máa lọ, máa pàdé ẹ níbi tá a ti máa ń ríra yẹn.
Ẹ jọ má pẹ́ o, má pẹ́.
Máa lọ síbẹ̀, máa lọ.
Àwọn mo kàn ní kí n ṣẹ̀rù bá ẹni.
Lè dáyà já mi bẹ́ẹ̀ yẹn.
Má bínú, má bínú. Èmi náà mo tó bẹ́ẹ̀.
Mo dé tí ń dúró díẹ̀ látàárọ̀, kí ló dé tó ṣe pẹ́?
Ah, ó mọ̀ ọ̀rẹ́ mi yẹn, wàhálà ẹ̀ pọ̀ gan. Ẹjọ́ òṣì kan ló ń bá mi rò kí n tó débi báyìí. Ẹ má bínú. Ṣó apá.
Ẹ̀yin ọkùnrin ṣá.
Kí ló ṣàwọn ọkùnrin?
Ẹ̀rù ẹ̀yin ọkùnrin ń bà mí. Àti bí mo ṣe gbọ́, àgàgà ẹ̀yin ọkùnrin tẹ wá láti ìlú Èkó, ó ní pé olóòótọ́ ò sí láàrin yín.
Well, bí àwọn èèyàn ṣe máa ń sọ nìyẹn, and òótọ́ ni nǹkan táwọn èèyàn ń sọ, kò dẹ̀ tún sóòótọ́ ń bẹ̀. Yeah. Sórí àwọn kọ́pà mi, wọ́n máa lọ sínú onílùú, tó máa ti ṣetán, wọ́n máa bàbẹ̀ jẹ́ kí wọ́n tó lọ. Sórí èmi o, èmi Yọ̀mí, mi kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀. Yes, bí mo ṣe ń wò wọ̀ yìí, mo rí i pé o ti fẹ́ máa doubt nínú mi. No, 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 it's not like that. Ṣé bí mo ṣe wà yìí, èmi ready láti fi ẹ́ ṣe ìyàwó mi ni. Yes, mo fẹ́ fẹ́ ẹ gẹ́gẹ́ bí ìyàwó ni o. Èmi ò lè lọ tó ń sìn kí n wá fi ẹ́ síbí. No, it's not done. Sórí tí má ti ń lọ, I will be so much happy tí o bá lè tẹ̀lé mi, for you to know pé mo fẹ́ fẹ́ ẹ gangan ni. Yes.
Màá tẹ̀lé ẹ lọ sílùú Èkó.
Kò sí nǹkan tó bad nínú ẹ̀ náà. Since tí èmi àti ẹ jọ nífẹ̀ẹ́ ara wa.
Tóòtọ́ ló ń sọ. Tí kò ṣe pé ó fi ń tọ̀ mí ni láti fi gbé mi mọ́ra.
Ah, babe, ní ìrí tí wọ́n rí èmi, ṣé mo jọ èèyàn tí ó ń tọ̀yàn àti gbogbo bí mo ṣe máa ń ṣe? Ṣé mo lè tàn ẹ́? No. Sórí ẹ̀ jẹ́ ń sọ ọkọ̀ fún ẹ. Tí mi bá nífẹ̀ẹ́, gbogbo wàhálà tí mo ń ṣe lọ́tùn lósì, mi ní máa ṣe. Mi kì í ṣe. Èèyàn tí mo nífẹ̀ẹ́ ni mo máa ń ṣe sí. Babe, come on. Ah, kò yẹ kó máa doubt mi o, honestly.
Mo ti gbọ́.
Wow. Thank you so much.
Mo ti gbọ́.
Ah, mo ti understand, mo ti understand. Ah, kí ni bọ̀bọ́ yìí ṣe látàárọ̀ náà? Afa, afa, afa.
Ṣọ́ọ̀pù ọmọ ẹ ti dé.
Ah, ó ti dé. Ìwọ ni wọ́n kọ́ ni mo dúró, ìwọ kọ́ ló fẹ́ lọ mú kọ́ látàárọ̀ tó jáde ni. Má jẹ́ kí n lose ọmọ yẹn o, mi láìkẹ́ o. Mo gbọ́dọ̀ jẹ 3 months aláwọ̀, mo gbọ́dọ̀ jẹ.
Fọ̀gbà ni mo dẹ̀ ti sọ nìyẹn. Calm down. Ó lè ṣe bí ẹni pé aláwí yẹn náà ló wà lọ́kàn ẹ̀. Ẹ bí kì í ṣe pé ìwọ gan fúnra ẹ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o ti fẹ́ o fẹ́ o fẹ́ o fẹ́ o fẹ́ jù dán.
Ẹ yẹn wà ní pé kò pẹ́ nù lé. Ah, ṣóṣà ti wà lápò ẹ̀ àbí?
Jẹ́ ká ètò máa lọ. Ah ah, ó ti wà ń bí.
Ó ti wà ń bẹ̀, àwọn àṣẹ o.
Ó ti wà ń bí kí a máa lọ.
Ó sì ẹ̀dá bí mo ṣe rí yín.
Ẹ ra sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́.
Yes sir. Yes sir.
Mo sì fẹ́ gbà yín mọ̀ràn kan tipẹ́.
Ẹ àwa.
Ẹ ṣé àwa méjèèjì àbóhùn nìkan?
Ẹ̀yin méjèèjì, ẹ torí pé mo rí i pé ọmọ dáadáa ni yín, ẹ sì ṣe ìjí ni. Ẹ wò ó, kò síbi tá à ń lọ tí ò sọ́kọ́ o. Bẹ́ẹ̀ ni, ẹ wá wọnú ìlú wa yìí dáadáa, kò tóbi lóòótọ́, àmọ́ káànú rẹ̀ pọ̀. Ìlú wa dàbí tìmùtìmù báyìí tó kẹ́gbìn dànù ni. Mo sì fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo aṣọ báyìí kọ́ lèèyàn ń dáròra, bẹ́ẹ̀ kì í ṣe gbogbo aṣọ lèèyàn ń kọrùn bọ̀.
Ẹ sà, bíi ti báwo sà?
Ó ṣe ọ̀kàrẹ̀ láì. Yorùbá ní pé ẹni bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di rẹ̀ gbọ́. Lórí ọ̀rọ̀ olóbìnrin dénú ìlú wa yìí ni mo fẹ́ kẹ́ ẹ ṣọ́ra. A ní gbé nǹkan tá a máa sìn lọ́lé o.
Ó ti tán sá.
Ó tán lẹ́nu báyìí, àmọ́ ó kùnkùn bí n bá wa padà dé, èmi rẹ̀ á mọ̀ sọ. Ẹ ṣe jẹ́jẹ́.
Ó dà. Bro, ṣó rí i pé òótọ́ ọ̀rọ̀ wà nù kan tí bàbá Gùnmátẹ̀ sọ ni? Yes, òdodo ọ̀rọ̀ wà ń bẹ̀ o. Bó dẹ̀ ṣe ń bó ṣe ń ṣe mí sìn, mo ti fẹ́ máa lose interest. Bóyá ká má ṣe mọ́.
Ó fẹ́ dàbí ní pé wèrè ara bàbá Mátẹ̀ ó ti fẹ́ máa wọ ọ̀wọ́ náà lára. Kí ni problem ẹ̀? After 30 beds. Ẹ wọ́n tó jẹ́ pé ìkòkò yẹn jẹgun jẹran, ìwọ wá ń sọ fún mi sí pé ẹgbẹ́ nǹkan tí bàbá yìí náà kí ni bàbá sọ? Bàbá sọ̀rọ̀ tọ́ni bó ṣe ń lọ yẹn. Tí wọ́n bá sọ̀rọ̀ láàárọ̀ tó make sense, wọn ò mọtí lálẹ́ àná ni wọn ò lè bí wọ́n dá kọ́ wọn tí wọ́n jù. Yọmi, tó bá di ìjọ Sunday wá wá bí wá wá rí bàbá yìí máa mu ọtí débi wípé ìgbà míì kọ́kọ́ lọ́rùn báyìí máa gbé wọn wọnú yàrá wọn ni wọ́n á ti yó bí wèrè. Wo gbogbo tó sọ yẹn tó wá ń gbọ́ jagba já things nonsense.
So ó máa mutí.
Wo jẹ́ tó wá bọ́ọ̀sì brain yẹn. Wo Nínú gbogbo àwọn kọ́pà àwa nù ìlú yìí, èèyàn mélòó lánàá ọdẹ ń gbowó lọ́wọ́ ẹ̀?
Of course, ó yẹ kó mọ̀ pé ọ̀fẹ́ là ń gbà yìí.
Tó ń gbowó lé.
Ọ̀fẹ́ ló gbé lílẹ̀ fún wa bí a san a dime.
Èmi mo kàn sọ fún ẹ ní bàbá yìí ń gbowó lọ́wọ́ mi. Wọ́n ń gba owó lọ́wọ́ èmi.
Ẹ dúdúdúdú.
Ohun àfòníṣe,
So bàbá Gùnmájẹ tó lọ ń sìn, wọ́n gbowó lé lọ́wọ́ ẹ̀.
mo lóhun àfòníṣe, ìtàn ni ó dà lọ́la.
Orí ẹ̀ ọ̀pẹ o.
Bàbá sọ̀kò sọ́jà bàrà lẹ́.
But ó sọ fún mi pé òun bọ̀ náà.
Ṣìgìdì tó bá fẹ́ tẹ́, á ní kó gbóhùn lọ sódò lọ́wẹ̀.
Ẹ mi sọ fún ẹ, àmọ́ ayùn ẹ̀yìn mi ni mo ṣe wá rí ẹ.
Borí bá kún, ẹja bá fárí.
Wow.
Àbó like mo ṣe wà ní.
Bọ́dọ̀ bá kún, ṣe là ń pòmù ẹ̀.
Really? Kí ló dé tí mi ṣe ní láì bó ṣe wá? Of course, mo like bí ó ṣe wá kí mi náà. Jẹ́ àmà lọ sókè.
Àtàrí àjànàkú
No, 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 ladies first.
what goes around comes around.
Gbogbo ìgbà tí mò ń bọ̀, bàtà mi já.
Má bínú, má bínú, má bẹ́ẹ̀ ṣe sí má dókè.
I know all I seek for, I will surely find. Ire mi adé, I will surely find.
Hey, sorry, má rọra bẹ́ẹ̀. Babe, mo drink it now.
Màá mú.
Yeah. Babe. Yeah. Baby.
Káì. Káì jọ.
Babe, kí ló ṣẹlẹ̀ náà? Babe, mo fẹ́ jẹ́ kí èmi àti ẹ kájọ ṣeré ni o.
Kájọ ṣe kí ni?
Kájọ ṣeré, ó ti yé ẹ náà.
Káì. Káì jọ. Ń pé kájọ ṣe kí ni? Wo, èmi ò ṣe o, mo dẹ̀ ti sọ fún ẹ. Kò tí tó àsìkò fún ìbálòpọ̀ o. Ọmọdé ò mọ kankan. Màjèsín ò dẹ̀ mòrò. Tásìkò bá tó, wá dára tó ń wọ̀ ẹ́. Àmọ́ nísìnyí, o ò lè máa bá mi ṣe irú àwọn eré yẹn o.
Babe, it's fine, it's fine. Mo ti gbọ́ nǹkan tó sọ. A ní sùúrù dìgbà tí ó máa fi wọ̀n ẹ́. Èmi náà tí mo ti ní sùúrù látijọ́ yìí, ẹ má túbọ̀ ní sùúrù.
Ti pọ́n.
That's fine, babe. Mo.
Kí ni èdùn?
Ó dùn. Ó rí pé kọ́lọ̀ ẹ̀yìn gbẹ̀ngàn mo tún fún ẹ.
Ó dùn.
Túbọ̀ mú, túbọ̀ mú.
Ọmọ. Dáa pé ojú mi fẹ́ máa pọ̀
Oyin fẹ́ máa kọ ẹ̀.
ẹ̀.
Sorry, bóyá kò dẹ̀ relax díẹ̀ kí o tó máa lọlé.
Mo wà okay.
Túbọ̀ mú drink ẹ̀, ó ti fẹ́ tán. Túbọ̀ mú.
BTSP BTCB, kí ló ń ṣe ní ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀? Ìyàwó ẹ tó ní àlè rọ̀dà wíyà ẹ̀ òun ní títí fọ́ lẹ́nu yìí. Yé yé ayé ẹ bàjẹ́, aláwí oṣù mẹ́ta, ayé ẹ ti bàjẹ́. Aláwí. Aláwí.
Ó bá fa mulẹ̀, ó dá fa. Ọmọ aráyé ṣèkà tán, wọ́n tún bá ní dárò. Ojú bá ní rẹ̀ ó dénú. Àṣẹ̀yìndé ni ò wọ́pọ̀. Ṣàṣẹ iyọ̀ nífẹ̀ẹ́ ní lẹ́yìn tá ò bá sí nílé. Àtajá tẹran nífẹ̀ẹ́ ní lójú ẹni. Àṣírò burúkú tó ní lọ́kàn fún mi leléyìí.
Àṣé ìwà burúkú tó fẹ́ wù leléyìí, kí ló dé?
Ọmọ mi wá. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú sí mi. Má bínú sí mi. Gbogbo bó ṣe ṣẹlẹ̀ kò yé mi náà. Kò yé mi. Mi ì lè control ara mi mọ́ ni. I'm so sorry. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú sí mi. Ó náà dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́. Yes, ó mọ̀ pé mo nífẹ̀ẹ́. Má bínú sí mi.
Ẹjọ́ ẹ̀kọ́, ẹjọ́ mi ni. Adánilóró ti fagbára kọ́ ni. Àtakò fẹ́yìn àparò. Ohun ojú wa, òun lójú rí. Yọ̀mí, ohun tí ojú ẹ̀ ń wá gangan lójú ẹ̀ máa rí.
Uncle Jẹ́nráyọ̀, iṣẹ́ ti ṣe.
Ọmọ táwọn èèyàn ń lé tí wọ́n ò rí mú.
Wọ́n ti mẹ́nu ẹ̀. Wọ́n ti mẹ́nu ẹ̀. Wọ́n ti wẹ́ lódò. Wọ́n ti dòdò rú. Ní ọ̀ má bínú, má bínú. Take it. Take it. Má bá rere nù. Pàdé mi, olóbùkún ẹ̀yà tọ̀run. Tí dòdò rú. Ó ti. Ọmọ kan wo ọ̀rẹ́ mi. Ṣé orí mo ìwà ẹ̀? Mo fẹ́ fi orúkọ kan kún orúkọ ẹ̀. Ó ń gbóná ló ń pè.
Ah, bro, kò easy kéèyàn máa disvirgin o. Kò easy rárá. Gbogbo orúkọ mi bíbá ó ti bọ́.
Èmi ò mọ̀ mi lẹ́sìpírẹ́sì ẹ̀ rí.
Sórí bí ó ń gbóná ṣe ló yọrùkú.
Ẹ́ẹ̀ máa fọkàn ẹ balẹ̀, máa bẹ ra rọ́ọ̀bù, máa bẹ fi gbogbo yẹn, máa bẹ fi máa wà òkè, fọkàn ẹ balẹ̀.
Bro, sórí ọmọ ọkọ ti ṣe nǹkan tí ó lóun fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni, ó tiẹ̀ ti jẹ́
Ẹ Wálé, jọ sọ fún mi, kí ló kù tí wọ́n fẹ́ ṣe?
Kí ló kù tí mi fẹ́ ṣe?
Òkè tí bàbá ńlá bàbá yín ò lè gùn, èmi ṣe kí ni?
Àjọgùn ni àti dé padà.
Mo gùn, mo tún wá sọ̀kalẹ̀ láyọ̀ àti kí ni àti àlàáfíà.
Alanded.
Ah!
Ayé ẹ tán.
Hey! Three ṣe kí ni 3 months alawi.
Ṣé o tiẹ̀ rí àwọn kan báyìí kí wọ́n mọ̀ pé èèyàn ń bọ̀ o, èèyàn máa mú gan o, èèyàn á mú wọn débi wípé gbogbo oúnjẹ tẹ́ ẹ bá ti ní ẹ lọ máa tọ́jú ẹ o, torí èèyàn máa mú o. Oṣù 3 ni o, aláwí oṣù 3.
Ṣé wọ́n máa ṣe náà aláwí yẹn? Máa ọ̀rẹ́ ẹ máa já ẹ tán, máa ṣe máa lọ lítà.
Ajá yìí ni ká máa jẹ ló ló ló.
Ó máa máa rí bá a ṣe ń na ẹnu ẹ̀ òní kan. Wọn kì í gbé mi bẹ́ẹ̀ tí.
Bọ̀bọ̀ bọ̀bọ̀, báwo wà ní? Mo máa ní láti fill form. Àbí báwo?
Oṣù tí ẹ ti fẹ́ parí. Oṣù tí fẹ́ parí. 3 months alawi. Bọ̀ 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 bọ̀, kò easy o.
Ó tiẹ̀ ti ṣe owó inú dùn. Máa bẹ̀ ra rọ́ọ̀bù, máa bẹ̀ ra bólíkì, máa bẹ̀ fi pa gbogbo junction ẹsẹ̀ tó sọ gbogbo yẹn.
Ṣé báwọn virgin ṣe ń rí rèé?
Máa bẹ̀ pa.
Mo ti yìn wọ tẹ́lẹ̀ náà, ó tún fẹ́ pa mí ni. Kí ló fẹ́ sọ pé ó fẹ́ bá mi fi pa? Bro man, kò easy.
Jẹ́ ká lọ máa jẹ ayé lẹ̀.
Yọ̀mí, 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 Yọ̀mí ò dẹ̀ dúró.
Kí ló ṣẹlẹ̀? Kí ni gbogbo eléyìí náà? Kí ló tó ń tẹ̀lé mi kiri? Ẹ kí ló ṣẹlẹ̀?
Yọ̀mí, Yọ̀mí, ṣé kò tó ṣe fún mi ṣó dáa? Ṣé ìwà tó wù yìí ṣó dáa? Láti ìgbà tó ti pa mí lẹ́kún, ó ti ní pé kò bójú wẹ̀yìn, ó ti wà láfíà mi.
Àbí ṣó mọ̀ pé wọ́n ló gba ìbálẹ̀ mi ni?
Mi tiẹ̀ mọ̀ nǹkan tí yes, mi ò rántí orúkọ ẹ̀ mọ́. Ó ti gbàgbé ọjọ́ kìíní àná ni. Ó ti gbàgbé gbogbo ìlérí tó bá mi ní. Jẹ́ kí n wá sọ fún ẹ. Sórí, mo ti jẹ nǹkan tí mo fẹ́ jẹ. Yes, torí ẹ̀ ni mo ṣe ń sá sẹ́yìn fún ẹ. Kò sí nǹkan tí mo fẹ́ fi ẹ ṣe mọ́. Jọ nítorí Ọlọ́run, má lè mi kiri mọ́ o. Ọ̀rẹ́ mi tó wà níbí, ó lè testify sí nǹkan tí mo fẹ́ sọ. Nígbà táwa ní school, ó ní bá ṣe máa ń ṣe. Yeah, CTY, catch them young, we catch them young. Mo ti catch wọ young, so mo ti ṣe nǹkan tí mo fẹ́ ṣe, ó ti yẹ.
Torí ohun tí ò yẹ ẹ, oore ni ọ̀rẹ́ mi ṣe fún ẹ. Ó yẹ kó máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ, kó máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ níbi tó bá dé yìí wípé o pàdé ọ̀rẹ́ mi, ó bẹ̀ já ìbálẹ̀ ẹ báyìí háì lẹ́ẹ̀kan náà. Sórí ó yẹ kó lọ engrave orúkọ ẹ sínú àyà ẹ báyìí ni kó máa gbé káàkiri tó máa fi kú. Kò í sí kéèyàn jábàlẹ̀ báyìí lẹ́ẹ̀kan náà. Ọ̀rẹ́ mi kò mọ ẹ ní, kò mọ ẹ ní. Wo bóyá ìwà iṣẹ́ tó ń ṣe nìyẹn. Mo mọ tí n bá ní kí n kà mí ní méjì mẹ́ta àwọn tó ti yọ bẹ́ẹ̀ yẹn, mi ò máa ti lose count. Kò yí sí, kò yí sí, máa jẹ́ kí inú ẹ dùn, kó fọkàn balẹ̀, ó ti yẹ.
Tó dáa, mo ti gbọ́ Yọ̀mí, àmọ́ mo sì nífẹ̀ẹ́. Jẹ́ ká gbà pé nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ó dé rántí pé ó ní pé ó nífẹ̀ẹ́ mi. Dípò fẹ́ fi mí ṣe ìyàwó, ó dé máa mú mi lọ sí ìlú Èkó. Mi fẹ́ kí ojú tì mí.
Ah, love my food. Ah, irú wọ̀ yìí kí nífẹ̀ẹ́ ẹ. Mo nǹkan tí mo fẹ́ ṣe òun ni mo ti dọ́gbọ́n ẹ̀ tí mo dẹ̀ ti ṣe, mo ti kúrò ńbẹ̀ yẹn tipẹ́tipẹ́. Ah, irú wọ̀ yìí ni màá mú lọlé. Ah, bá mi sọ fún irú ẹ̀ ni màá mú lọlé.
Ó sọ fún mi kò nífẹ̀ẹ́ mi.
Ah, ó wrong now. No, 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 wrong now. Máa mú ẹ lọ sílé fún àwọn parents mi kó lè mọ̀ pé ìwọ ni mo fẹ́ fẹ́.
Ah, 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 ọmọ yóò ń gbàgbé ọ̀rọ̀, ó ti take it serious jù ní ọ̀rẹ́ mi. I will love, I will love.
Jẹ́ kí lè jẹ́ last time tí o máa stop mi lọ́nà. Jọ nítorí Ọlọ́run, mi ìfẹ́ wàhálà fún life mi. Àwọn ọmọ tí à ń kọ́ ń sìn, gbogbo wọn ń dúró dè wá kan sáré lọ gẹ̀ẹ́tì nǹkan ló ń ṣe bí kinní. Má máa tẹ̀lé mi kiri mọ́ o. I don't like that. Ah.
Ọ̀rẹ́ mi ọmọlẹ́wà, dákẹ́ ẹkún, alágbára kan kì í sunkún. Akọgi ni ẹ́, ò gbọ́dọ̀ ṣojo. Má sọra rẹ di aláròpá tí ń sunkún dalẹ́.
Èmi ọmọlẹ́wà. Èmi ní ọ̀wọ́n àtọ̀hún rìn wá kan lọ́sọdẹ ní yẹ̀yẹ́. Èmi ló fi ṣẹ̀ sí. Ọwọ́ àfi ọgbọ́n àrékérekè wọ́n fi tú mi níṣu jẹ.
Síbẹ̀síbẹ̀, ẹlẹ́rù ló máa gbẹ́rù ẹ̀ ká tó bá gbé. Nígbà tó bá kọ̀ tí ò dákẹ́ ẹkún, ìgbà wo la fẹ́ mọ ọkọ̀ tó kàn tá ó tẹ̀lé tí? Má sunkún mọ́ ọ̀rẹ́ mi.
Kò lè yé ẹ, Alákẹ́. Kò lè yé ẹ, kò lè yé ẹ, Alákẹ́. Tèmi yé mi.
Má sunkún mọ́.
Tèmi yé mi.
Ọlọ́yà ńlá mo dé, ọlọ́yà ńlá mo dé o, ọlọ́yà ńlá mo tún ti dé o. Ẹ̀yin lẹ lànà, ọmọ ọlọ́nà ti dé, èmi ni mò ń tọ́. Ọlọ́yà ńlá, mo mà tún ti dé, mo tún ti dé bí mo ṣe ń dé o. Mo wá dúpẹ́ oore òsì ni o. Ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín o, ẹ kú gbogbo ìgbà wa. Ọlọ́yà ńlá, mo tún ti dé lọ́dún yìí. Mo fẹ́ kẹ́ ẹ tún wá gbá wa ṣe, kẹ́ ẹ wà pẹ̀lú wa, kẹ́ ẹ máa bùkún fún wa ní gbogbo ọ̀nà. Kílùú wa ó rójú, kílùú wa ó túbà, kẹ́yẹ ó mọ ké bí ẹyẹ, kéku ó mọ ké bí eku, kọ́mọ ilé wọn mọ bí wẹ́rẹ́, káwọn àgàn pàápàá kọ́ mọ fọwọ́ àlàbòsùn. Ẹ ṣeun, mo dúpẹ́ o, ẹ ṣé o, ìbà.
Olúwa mi ẹ̀rọ, Olúwa mi ẹ̀rọ, àṣẹ iṣẹ́ mọ́dún o. Akọ́mọ́lá láìlábẹ́, ọlọ́yà ńlá tó ju gbogbo òrìṣà lọ, ṣàánú mi.
Àṣàkẹ́! Má bẹ̀rù, má fòyà, eku á máa ké bí eku. Àṣẹ! Ẹyẹ á máa ké bí ẹyẹ. Àṣẹ! Ọmọ èèyàn á máa fọhùn bí ọmọ èèyàn. Àṣẹ! Igi ò ní dá lóko kó para lé. Àṣẹ! Àjà ò ní jì kó gbẹ́rọ ọ̀nà. Àṣẹ!
Irú eléyìí ò ṣẹlẹ̀ nínú abúlé.
Àbí?
Ẹ rọra o. Ṣé kò ń ṣe ọmọlẹ́wà ni mo rí lẹ́ǹkan yẹn?
Ah, ìyá mi, ọmọ ọlọ́ya, òrìṣà ńlá tí ń bẹ̀gbẹ́ ẹlẹ́rù mọ́lẹ́wà ní ó ti ṣàtọ́kùn òòṣà yìí, ó ti tọ́dún kẹwàá.
Ẹ jọ̀ọ́, kí ló wá ṣe tí tó ṣubú?
Ẹ wò ó, tojú sú mi o. Irú èyí kò ṣẹlẹ̀ ń lu ìrí. Kó má jẹ́ pé wọ́n ti fún ọlọ́ya níwọ̀ jẹ. Àmọ́ nǹkan kan tí mo rí ni pé ẹ wò, ẹ jẹ́ ká múra gan nù lù yìí o, kó má jẹ́ wọ́n ti fún ọlọ́ya níwọ̀ jẹ.
Bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, yẹn ni pé ó lágbára gan.
Ìyá mi o, òòṣà ńlá, ọ̀yà gidi ni.
Ohun àfòníṣe.
Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́.
Mo lóhun àfòníṣe. Ìtàn ni ó dà lọ́la.
Ṣé ò sí mo máa rí yín?
Tún sọ̀rọ̀ náà. Ẹ sà, àti gun gèrè kọjá rẹ̀.
Kọjá ìwé sá.
Ọmọlẹ́wà ni òun ni mo fi ipá bá ní àjọṣepọ̀. Bẹ́ẹ̀ ni mi mọ̀ pé òòṣà òòṣà ni ọmọlẹ́wà.
Ẹ ṣe kí ni?
Àwa ò tiẹ̀ mọ̀ pé.
Ẹ ti gun gírí kọjá ewé lóòótọ́. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jẹ́ ṣé mi ò sọ fún yín lórí ọ̀rọ̀ olóbìnrin dé?
Ẹ sọ bẹ́ẹ̀ lóòótọ́.
Sọ ẹ sọ.
Ẹ̀yin ò mọ̀ pé n tí àgbàlagbà bá rí lórí ìjókòó, bọ́mọ kékeré bá gun gìrókò kò lè rí. Ẹ ti kọjá àyè ara yín o. Wàhálà ńlá lẹ dálẹ̀ síra yín lọ́rùn yìí. Ta ló fẹ́ bá yín tọ́ràn yìí?
Ẹ sà, ẹ jọ̀ọ́ nítorí ọ̀lọ́. Kí lè rò pàdé ṣe? Mi mọ̀ pé òòṣà mo bá sùn.
Kí la lè ṣe?
Mi mọ̀ pé òòṣà ni o, òòṣà.
Kí la fẹ́ ṣe sí i?
Ẹ bẹ̀ yàn.
Kò sí ní tẹ́mi lè ṣe sí i. Bẹ́ẹ̀ ni, Nítorí pé awífúnni kó tó dá ní báyìí, àgbà àjàkadì yín ò bá pè é. Mo kìlọ̀ fún yín tó àbí mo kìlọ̀ fún yín? Ẹ̀yìn ó tiẹ̀ da ẹ̀kọ́ lélẹ́yìí fún yín báyìí, ara ẹ̀kọ́ lé ayé lẹ ti bẹ̀rẹ̀ sí kọ́ yìí.
Àgbọn, àríjà àgbọn, ẹni wá ṣoṣo.
Ó dẹ̀ wá sọ gbogbo eléyìí náà fún mi tẹ́lẹ̀. Tèmi náà dẹ̀ wá pọ̀ gan ṣá.
Ṣe rí nípele ìpele báyìí láṣọ eégún. Oríṣiríṣi oògùn owó ní bẹ lọ́dọ̀ mi. Oríṣiríṣi oògùn owó ní bẹ lọ́dọ̀ mi bí. Àmọ́ èyí tí mo ní kẹ́ ẹ ṣe yìí pé kẹ́ ẹ fi handkerchief kẹ́ ẹ fi nu ẹ̀jẹ̀ ìbálé, tẹ́ ẹ bá ti lè gbìyànjú àti ṣe, ẹ ti dolówó, ẹ ti dọlọ́lá.
Problem tí mo ní gangan, ibo ni mo ti fẹ́ rí ìbàlẹ̀? Ṣé kò ní dàbẹ́ ni pé mò ń kidnap ọmọ lọ́mọ? Nígbà tó bá ní pé èèyàn lọ gbọ́mọ ọmọ ìbálẹ̀ tẹ máa rí nsìn láyé ìsìn tẹ wá yó 13 years, 14 years ni, láti 15, 16 lọ, ọ̀pọ̀lọpọ̀ obìnrin.
Ẹ wò mí.
Ẹ wo, ẹ̀rù ti bà mí, ẹ fẹ́ ṣe fún mi ni.
Ẹ má jẹ́ Iṣẹ́ kí ni mo gbà? Oògùn iná ni mo mọ̀. Àìrìn jìnnà la rágbó kí ọ̀kẹ́rẹ́. Tẹ́ ẹ bá rìn jìnnà dáadáa, ẹ rí ọmọbìnrin tó ṣe tí ò tí ì bàlágà. Ọmọ tèmi Fábùsáyọ̀ kò í mọ́kùnrin.
Ẹ kí ló tẹ fi ń sọ Fábùsáyọ̀ fún mi nígbà tá à ń wá ẹni tí ò tí ì mọkùnrin, ẹ wá ń sọ ọmọ yín fún mi? Kí ló fà á tẹ fi ń sọ orúkọ ọmọ yín?
Wọn ò lè ìyẹn Ìyẹn ò lè ṣe é ṣe, wọn ò lè fà á lẹ̀kẹ́ lò.
Mo ẹ kí ló àfà tẹ fi dárúkọ ọmọ yín sínú tó wà ní?
Kẹ́ ẹ lè mọ ọmọ tèmi náà ó ti dàgbà, kò lè tí ì mọ́kùnrin. Ìdí èyí pé ẹ máa rí, ẹ máa rí.
Kò sí wàhálà, no problem. Tí n bá tètè rí, tí n bá dẹ̀ wá bá yín, ohun tó máa jẹ́ àdúrà mi ni pé tẹ́ ẹ bá lè jẹ́ kí kinní jẹ́ bí idán, kó wà òkè gan, ah, màá really appreciate ẹ o.
Kò sí wàhálà. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́dọ̀ wá ní.
Ẹ̀yin náà máa gbádùn mi.
Kò sí wàhálà.
Ẹ sà máa ṣètò, ẹ máa fọ́.
For real.
Mo ṣe ẹ máa rún mi. I'm serious.
Kò sí wàhálà, ẹ bí mi náà lákọ.
I'm serious.
Kò sí wàhálà.
I'm serious, Ọlọ́run.
Kí ni?
Àtẹ̀kùn tá a ti sọ̀rọ̀ yẹn, mo ṣáà ti ń wo akọ̀yìn sí ẹni tó dúró yẹn, ó kàn déédéé yọjú sí mi náà ni. Ta ni ẹ mọ̀ pẹ̀lú.
Ẹ mọ̀ rí.
Yọmí!
Ará ilé wájà nù.
Yọmí!
Babe, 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 mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Sí wàhálà, á tún mọ̀ ríra o.
Ẹ máa lọ, ó ní bàbá, ẹ máa lọ, ó dà ọ̀sà, ó dà bọ̀. Yọmí!
Ẹ̀gbọ́n.
Yọmí! Ojú mi ò kò lè tán mi jẹ.
Ẹ̀gbọ́n.
Mi ṣe rí ẹ bó ṣe kẹ̀yìn báyìí, ẹ̀yìn yẹn ni mo ti wò pé ta leléyìí?
Ojú ìrè.
Yọmí!
Ẹ̀gbọ́n.
Yọmí! Báwo ni àwòrán? Kí ló ṣe bí?
Ó wà pa. Ah, ibi báyìí ni mo ti ń sáàbà.
Really?
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n.
Oh, that's good.
Ẹ̀gbọ́n, ẹ ṣeun ọjọ́ gan-an, mo really appreciate. Tí ò bá ń ṣe ọlá Ọlọ́run àti ọlá ẹ̀yin tẹ́ dúró yìí, ó possible kí n má wà níbi tí mo wà lẹ́nu.
Má sọ ọmọ, má sọ ọmọ, má sọ ọmọ gbójú lórí yẹn jàre.
I really appreciate it, sir. Ah, ibi báyìí ni o, kí lẹ́yìn náà wá ṣe mí báyìí?
So ibi ló ti ń serve àbí? Ah, Sọfíọ̀ ni mí. So a jẹ̀ nílẹ̀ tó pọ̀ dáadáa ní area bíi gan.
Wow.
So ìkan lára àwọn bàbá tó máa ń really help mi, tó máa ń bá mi mójútó àwọn ilẹ̀ kọ̀ọ̀kan bíi, òun ni mo wá rí yìí.
Wow. Really?
Yes. So alẹ́ yìí gan mo tiẹ̀ wò pé hòtẹ́ẹ̀ kan wà tí mo máa ń lodge sí, ó jìnnà díẹ̀ síbí o. Ẹ ó ní mo ń try láti fẹ́ máa lọ́sìn.
Ojú rèé.
Ó ga o, wàá ti balẹ̀ jẹ́ nínú ìlú ìgan o.
Ah, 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 ah. Ẹ̀gbọ́n.
Ìwọ tó tún fine, àwọn ọmọ bíi wàá ti ṣe wọ́n yìí ṣe bí kan gbogbo ìkànnì ìkànnlẹ̀jọ dúró yẹn. Ọmọ ẹ̀.
Ah, no, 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 no. Ṣẹ̀rẹ́ ní tẹ́ ń wò yẹn, babe mi ni.
Bí ibẹ̀
Yes, ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn.
ṣé lè meet up standard ẹ̀? Ìwọ ń sẹ̀fún bí ni that means pé wọ́n kàwé, ṣé lè kàwé dépò tó máa fi sọ pé bèbè ẹ̀ wo gbogbo eléyìí tẹ́ máa ń ṣe, tẹ́ máa ń lọ ṣe agùnbánirọ̀, ẹ lọ sáàfù níbì kan, ẹ ká àwọn ọmọ ọmọ wọlé, wọ́n ti ń bínú o, wọ́n máa ń jà gan gidi ni o.
Ẹ̀gbọ́n, ṣe bó ṣe wà yẹn náà, ah, àwọn ọmọ fi pa yẹn ni for the meantime tí màá lò ń bì ní mi kàn fi pa ó ti yé yín.
But wọ́n promise ẹ̀ kó máa fẹ́ ẹ̀yin boys.
Ẹ̀gbọ́n.
Wàá ti ṣọmọ ìléṣe, wàá ti ṣe léṣe bó ṣe wà yìí, ọmọ yìí mo mọ̀.
Ah, ẹ ṣe rí ẹ̀gbọ́n bó ṣe wà yẹn, virgin ni. Yes, bẹ́ẹ̀ ṣe wo yẹn mi tí ì fọwọ́ kàn. Mo ti gbìyànjú.
Feb vev card.
Virgin ni. Mi ì parọ́ fún yín.
Kí ló sọ?
Virgin ni. Ṣé mo ti gbìyànjú láti débẹ̀ ṣe àbọ̀ eléyìí ó ṣàgídí fún mi ni o.
Veggie.
Alẹ́ ọjọ́ wedding rẹ̀.
How are you? Báwo? Ve what?
Ah, virgin ni bẹ́ẹ̀ ṣe ń wo ẹ o.
Mo trust ẹ̀ dákú. Ah, mo ti confirm ẹ̀. Virgin ni.
Bá mi sọ fún un ní kó dúró pò mọ́ ní kó dúró.
Babe, babe, mo ń bọ̀.
Sọ fún un kó gbọ́ yìí ń jó ni.
Babe, mo ń bọ̀. Ẹ̀gbọ́n.
Àbúrò.
Ó dẹ̀ lójú pé virgin lọ.
Ah, virgin ni bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, mi lè parọ́ fún yín. Virgin ni.
Ó tó yín yà mí lẹ́nu nìyẹn, mi ò rò pé irú àwọn adult tó lè jẹ́ virgin báyìí wà.
Ah, ó surprise èmi náà, honestly.
Really?
Ah, ó surprise mi, ẹ̀gbọ́n.
Ah, ok, jẹ́ ká gbàgbé oore tí mo ti ṣe fún ẹ tẹ́lẹ̀.
Okay.
Nǹkan kan wà very very important tí mo fẹ́ sọ fún ẹ sí.
Okay.
Ayé ò ní mú ẹ o.
Àmín.
Wọn ò ní dọdẹ mú ẹ o.
Àmín.
Sorry, mo jẹ́ èèyàn burúkú sí ẹ?
Ah,
No, ṣo ever rí mi pé mo lè ṣe burúkú?
Ah, ẹ̀gbọ́n, tẹ́ bá jẹ́yàn burúkú, mi ò ní wá kí yín. Tí mo rí yẹn máa sá lọ ni.
Naturally, tó bá rí atare lọ́wọ́ mi, ṣó lè bẹ̀rù?
Ah, kí ló dé tí mo fẹ́ bẹ̀rù? Cause mo trust yín.
Àfọ̀ṣẹ tíntìní tó bá rí lọ́wọ́ mi, ṣó lè bẹ̀rù?
Ah, ah, ẹ̀gbọ́n, kò sí nǹkan tó fẹ́ jẹ́ kí n máa bẹ̀rù yín.
Ohun tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí nìyẹn. Tó bá ti lè trust mi dé level yẹn, ó nìyẹn.
Okay.
Mo fẹ́ kó ṣe nǹkan kan fún mi tó dẹ̀ wà very important gẹ́gẹ́ bí mo ṣe sọ. Tó bá lè ṣe, tó bá jẹ́ tó jẹ́ bí idán bẹ́ẹ̀ síbẹ̀, máa fún ẹ ní 200,000.
Ah, ah, 200,000.
Mi ò ṣe rí.
200,000.
O understand nǹkan tí mo sọ náà ni.
Kò tí ì yé mi, ẹ̀gbọ́n.
Tí mo sọ yẹn kò yẹ.
Kò tí ì yé mi. Ah, ah. Irú kí ni ẹ̀gbọ́n Jẹ́nráyọ̀ ní kí n ṣe? Kí n fi nǹkan kó ẹ̀jẹ̀ ìbálẹ̀ girlfriend mi. Ah! Eléyìí lágbára o. Mi ò rò pé mo lè ṣe é. Wọ́n dẹ̀ sọ wípé ẹni jù òun ló ń borí nínú ajá àtọ̀kẹ́rẹ́. Tí n bá wá ní pé mi ì ṣe nítorí owó, torí ìlérí tí mo ti ní pẹ̀lú Wálé ńkọ́? Ah! Ó lágbára o. Ah! Ó lágbára o. 200K ò dẹ̀ kí n ṣọmọdé owó o.
Ẹ wò, ẹ wò, ẹ wò. Ọpọlọ mi ṣẹ̀ṣẹ̀ sọ jíǹsì náà ni o. Mo ní ọ̀nkù kan tó náà máa ń pa wọ́dà. Ọkàn mi ò tiẹ̀ lọ síbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Okay.
Kó má lọ jẹ́ pé nǹkan tó ń ṣe wáyé náà ló fà tọkàn mi ò tiẹ̀ fi lọ síbẹ̀. Ọlọ́run, èèyàn burúkú dẹ̀ lẹ́yìn náà, èèyàn burúkú ni. Yàtọ̀ sí wípé mo fún ẹ ní nǹkan pé kó bá mi wá nǹkan kan ṣe. Ìwọ náà ti ní nǹkan burúkú lọ́kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa ó ti ní nǹkan kan lọ́kàn. What? Ah, mi ò mọ bí a bá lọ́lọ́ nkú bí nǹkan lè ṣe é ṣe o.
So ẹ ní èèyàn tí a lè lọ bá tó máa rí solution sí nǹkan tó ń ṣe báyìí. Ẹ̀gbọ́n, jẹ́ máa lọ.
Ẹ jẹ́ ká máa lọ bí.
Ẹ jẹ́ ká máa lọ.
Ẹ jẹ́ ká lọ bá wọn báyìí.
Ẹ̀gbọ́n, jẹ́ ká máa lọ.
Ní sùúrù, sóòrù ìlà fẹ́ lọ ni. Èmi máa padà sí church tí mo wà, máa tún lọ fàdúrà tí gbà.
Ẹ jẹ́ àjọ máa lọ sí church o.
Àwọn àmọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ káà tó débi tá à ń lọ.
Ẹ jẹ́ àjọ máa lọ church, ẹ jẹ́ àjọ lọ sí church o.
Ṣé ká jọ máa lọ church yìí? Ẹ jẹ́ àjọ máa lọ.
Ẹ jẹ́ èmi ò lè lọ lé o.
Ẹgbẹ́ ẹ jẹ́ ká jọ máa lọ. Ẹ mọ̀ pé mo ṣe nǹkan
Èmi ò lè padà sílé o.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
tẹ́yìn fẹ́ máa ṣe fún yín o.
Mi ní fẹ́ kán lé mi kúrò ní church. Ẹ lè tẹ̀lé mi lọ sí church àbẹ́ gbọ́ nǹkan tí mo sọ ní tẹ́ ẹ bá gbọ́ lẹ́rọ̀ máa sọ fún yín lẹ́nìí. Wọ́n ti fura sí mi church yẹn, wọ́n ti fura sí mi church tó dàbí ẹni pé wọ́n ti ṣe meeting ní church yẹn pé ah, ọ̀gbẹ́ni, ọ̀gbẹ́ni, à ní jẹ́ kó di Sunday, à ní jẹ́ kó di Sunday sínú church yẹn. Bẹ́ẹ̀ ni pé mi ní jẹ́ ká du àgbà. Wọ́n fẹ́ lé mi kó church before Sunday. Ẹ̀yin máa lọ létí, èmi máa wà ní church. Tí n bá wà ní church yẹn, àjọmọ́ bá ṣe máa hook up.
Àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀ ká tó dé.
Ó lágídí o, ó lágídí o.
Àjọ máa máa lọ ní o. Àjọ máa máa lọ ní o.
Agídí yẹn náà ló lò ló fi bọ́mọ yẹn ṣe.
Ẹ bá lọ, a máa tẹ̀lé yín báyìí o.
I know all I seek for, I will surely find.
Ó lágídí o.
Ire mi adé, I'll be surely fine. Apani
Mo ti dààmú gan-an tó pọ̀.
kò ní fẹ́ kan gbẹ́dà kọjá lórí ẹ̀.
Òótọ́ ni pé gbogbo nǹkan tí mo ṣe gangan ni mo ti sọ fún yín yẹn. Mo á rò ó, ọpọlọ mi tiẹ̀ kó kò tiẹ̀ rò nǹkan kan. Mo ti fẹ́ di wèrè ń ta. Àwọn èèyàn ti ń rí mi bí pórí mi ti dàrú, wọ́n ti ń rí mi bí wèrè. Kò síbi tí mo fẹ́ yà sí. Kò Sọ́nà tí mo fẹ́ gbà, gbogbo ibi tí mò ń lọ mi ò rọ́nà àbáyọ ń bẹ̀. Fúnra mi lèmi fúnra mi náà wá jókòó ni mo á wò pé ha, èèyàn ò kì í lọ́kọ́lé kó tún máa fọwọ́ kó mi káàkiri. Òun ló gbé mi débi ẹjọ́, ẹ ṣàánú mi. Ṣẹ́rí olójú dúdú yìí, lóòótọ́ lóòótọ́ èmi ni mo rán pé kó bá mi ṣe nǹkan tí mo ní kó bá mi ṣe. Àmọ́ mi ò mọ̀ pé ìkà gangan gangan òun ló náà fúnra rẹ̀ tẹ́lẹ̀, pé tinú ẹ̀ ti wà nú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹjọ́ torí Ọlọ́run, èèyàn bí làwa mẹ́tẹ̀ẹ̀ta, èèyàn burúkú làwa mẹ́tẹ̀ẹ̀ta. Ìtorí ẹ̀ la ṣe ń dààmú káàkiri. Ẹ wo, mo ti fẹ́ ya wèrè bí mo ṣe wà yìí. Kò sí kankan náà méjèèjì tán wà yìí náà torí wọ́n náà máa mọ̀. A lè jáde síta ń sìn kó ju yín, kó jọ mọ́tò tá a fẹ́ wọ̀, a máa wọnú ẹ̀ ni. A máa rò pé ilẹ̀ ní pé ká wọnú mọ́tò. Ẹjọ́ torí Ọlọ́run, wọ́n dẹ̀ lè gbé wa lọ́pa. Ìdààmú ti pọ̀ jù fáyé mi, ẹjọ́ torí Ọlọ́run, ẹ má bẹ̀ jọ mi.
Ẹ dìde, dìde, bó mo ti mọ̀ yín rí, bó mo ti mọ̀ yín rí.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà á ti fẹ́ ya wèrè bá ṣe wà yìí, á ti fẹ́ di wèrè.
Bí o bá ṣe tìtorí ọmọ ẹ̀gbọ́n mi, ó yẹ kí n dà yín gbóngbó, kí n kó yín dà síta yín. Ṣé wà ní tẹ̀yìn wù? Kò síbẹ̀rù Elédùmarè lára yín. Ah, ó má ṣe o. Bí ẹ bá ṣe tòkú ọ̀run ni, kí wọ́n mọ̀ bí mi léèrè pé bó o mo ṣe ṣe nígbà táwọn lọ. Kò yẹ kí n dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Dákun, mọ́tò ẹ di mélòó?
Ní.
Ilé tó o kọ́ ti tó mélòó? Kò lè sí. Àtẹ̀yìn tẹ́ ẹjọ́ jẹ́ kó ẹ̀dá náà, mọ́tò mélòó ló ti rà fún yín? Ilé mélòó ló kọ́ fún yín? Ìyá bẹ́ẹ̀ bá wá ṣe tán, ẹ máa ṣojú kòkòkòkòkòkò. Á wọ́n ṣe o. Àmọ́ bẹ́rù bá kọ òkè tó tún kọlẹ̀, ó tún níbi kan àgbé sí. Ẹ dé fún mi lóko jẹ́ báyìí, wọ́n dára dára báyìí. Ìbà ó ìbà. Ìbò ń gbọ́rọ̀ tó dorí kodò tí ò gbọ́dọ̀ ṣomi. Ìbà yámàkó tó dorí kodò tí ò gbọ́dọ̀ ṣẹ̀jẹ̀. Olúbíkì, ọ̀sán ìbíkì, ìbà yín mo ṣe o. Tó ará ọ̀run, mo fẹ́ pè ọ́ lónìí kó wá jẹ́ mi o, nítorí àwọn ọmọ yìí ni o. Ọmọ èké ò ní mo rí jẹ kó má ra lọ́wọ́ o, ó ti rá wọn lọ́wọ́, wọ́n sì ti wá sádi mí kí wọn náà wá gbà mí o. Láwọn mi báyìí ní bàtà ń ké ló tún fẹ̀. Ará ọ̀run o! O ṣeun, o ṣeun, o ṣeun. Ẹ káàárẹ̀, ẹ káàbọ̀, ẹ kú rìn, ẹ dákun ẹ gbà mí torí àwọn ọmọ yìí mo ṣe pè yín. Wọ́n ti mọ̀ pé táwọn ṣe ò dáa. Ẹ dákun, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀, ẹ bá ń ṣàforíjì fún wọn. Ẹ dákun.
Ìwọ, ṣé o ti wá rí i pé ẹ̀dá kan ò lè gọ́ sẹ́yìn ìka kan? Ìwọ búra èké fún mi. Ó wá fi mí ṣe ẹ̀sín. Ó wá dá ẹ̀mí mi légbodò. Tí kì bá ṣe pé mò ń wò pé kò dáa ni, ó yẹ kí n jẹ́ kó bá bá ikú ni. Yọ̀mí, ẹ̀yin wá fi mí ṣe ẹ̀sín lọ́sàn-án gangan.
Àmọ́ wọn náà kó kù díẹ̀. Báwo ni wọn náà ṣe wá ṣe nígbà tó mọ̀ pọ́kùnrin ti jábàálẹ̀ rẹ̀ tó ò wí fẹ́ nìkankan? Èèwọ̀ ńlá ni fún òòṣà ọlọ́yà ńlá.
Mi ò mọ̀, kò yé mi, kò yé mi náà. Ẹ dákun, kí lọ́nà àbáyọ?
Ẹnìkan kò mọ̀ gbọ́dọ̀ dẹ́jà arú ẹ̀. Nígbà tí wọn náà ti mọ̀ pé o ti dobìnrin, ó bá ti mọ̀ ṣe atọ́kùn òòṣà ọlọ́yà ńlá. Nítorí tó o bá dánwò rẹ̀ wò lásà, ohun tí òrìṣà ọláyálá ò ṣe fẹ́ni náà kò mọ̀ ní sọ fẹ́ni kankan.
Ṣebí wọ́n ní abẹ̀bẹ̀ níbẹ̀ kú, abẹ̀bẹ̀ níbẹ̀ ọ̀run, tóun bá mú abẹ̀bẹ̀ níbẹ̀. Ṣé kò sẹ́wọ̀n ṣe tutù ní?
Ọmọ mi, gẹ́gẹ́ bí mo ti wí lẹ́ẹ̀kan, sórí mi tí mo dúró síwájú rẹ̀, kódà N ò mọ àrà tí òòṣà ọlọ́ya ńlá ò fi rú ẹni tó bá dánwò ẹ̀ lásà, ẹni tó bá ṣe ń tẹ́nìkan ò ṣe rí. N ò mọ irú àrà tí ó fi rú ẹni náà dà. Kódà kò yẹ ní kankan.
Yọ̀mí, ṣó ti rí kan tí wà àtọ̀wọ̀ ọ̀rẹ́ ẹ̀ fojú mi rí? Ẹ ti rí kan tẹ kọ́ mi sí. Ẹ ti kábàámọ̀. Ẹ ti rúgí oyin. Látẹ̀lé lọ, ìbàjẹ́ á máa jẹ́ ti yín. Búburú á máa jẹ́ ti yín. Ó dìgbà tẹ́ bá rọ́mọ tó bí látara òrìṣà ọlọ́ya ńlá tẹ́ tù nínú. Ìgbà náà lọ̀nà yín tó lè là.
Ọmọlẹ́wà, ọmọlẹ́wà, dákun ṣàánú mi. Ọmọlẹ́wà, òṣìṣẹ́ ọlọ́ya ńlá, dákun ṣàánú mi. Ọmọlẹ́wà, ọmọlẹ́wà, tá ń tẹ́lẹ̀ èyí wọ̀.
Èmi náà ti kẹ́kọ̀ọ́, wọ́n ti mọ̀ pé táwọn ṣe ọ̀dà, wọ́n ti kẹ́kọ̀ọ́. Dákun, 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 ìyá mi, mo pàkẹ́ Àlàkẹ́, ẹ dákun.
Akasọ̀ faratilẹ̀ faratilẹ̀ bí ẹni tá fẹ̀yìntì bá fi ọ̀bẹ yìí jẹ́ nínú iṣu. Ohun tí ojú wọn rí òun lójú yín rí. Ṣe fẹ́ gbọ́? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo kọ́kọ́ ní pé kí n máa pa yín díẹ̀díẹ̀ ni. Àmọ́ ní báyìí mo ti ṣetán pẹ̀lú yín. Ọ̀jẹ̀kúnlé, torí àwo gidi ni ẹni mo ṣe dẹ́ ẹ lóhùn. Má pè mí mọ́ o, má pè mí mọ́. Ó dìgbà.
Ẹni túlé àgbọn, àríjà àgbọn. Ẹni wá ṣoṣo, àrí ṣoṣo.
Òní ẹṣin dá bàbá, ọlá ẹṣin dá bàbá, bí bàbá ò bá wáyé ẹṣin gùn, ọjọ́ kan ń bọ̀ tẹ́ṣin ó dá bàbá ládàá pa.
Ohun àfòníṣe, mo lóhun àfòníṣe, ìsọ̀ni ó dà lọ́la. Bàbá sọ̀kò sọ́jà bàrà lẹ́.
Ọ̀dà ọ̀dà, ọ̀pá tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí o, ọ̀pá àwọn ìdílé ọlọ́ya ńlá ni.
Ṣìgìdì tó bá fẹ́ tẹ́, á ní kọ́gbọ́n òun lọ sódò lọ́wẹ̀.
Bàbá wo àgbà nílé ọlọ́ya ńlá,
Orí bá
ó sì dá yín lójú pé àwọn lè ń wà.
Àwọn bẹ́ẹ̀ sọmọ eke ló pè mí ni, èmi tí mo dìídì wáyàn wá, tí mo gbéra láti ibi tí mo ti ń bọ̀, ṣé wọn ò mẹ́ni mò ń wá wá ni àbí mi ò mẹ́ni mo fẹ́ wá wò?
Ẹ̀yin tó ló ṣe mí ń kàyéfì, bàbá ti kú tipẹ́.
Bàbá ilé ọlọ́ya ńlá ti kú.
Bàbá ti kú.
Dáadáa dáadáa ti lọ. Dákun, oore kan ló ṣe fún mi. Dákun, ta ni ọmọ bàbá tí mo lè rí? Torí ìwúre tí mo fẹ́ lẹ́nu àwọn ọmọ bàbá fáwọn ọmọ yìí ó ṣe kókó.
Gbogbo ọ̀rọ̀ yín ló yé mi pátápátá.
Ó kárẹ̀.
Ṣùgbọ́n wíwẹ̀ báyìí láàwẹ̀ ká tó jàre ọyẹ́.
Àwọn àgbà sọ bẹ́ẹ̀.
Ọmọ bàbá kan ṣoṣo tá a lè rí tó máa wúre fún tọ̀hún kò sí ń lu wa yìí.
Ẹ wò, ṣe bọ́ ọmọ bàbá wà níbo ló wà? Ẹ dákun, ẹgbẹ́ mi dání jáde, ìmọ̀ tí mo fi lòyìn bẹ́ẹ̀.
Abẹ́ òkúta ni wọ́n ń gbé.
Abẹ́òkúta ni mò ń gbé yìí. Abẹ́òkúta ni mò ń gbé, bó lẹ ní òun wà, ẹ sọ fún mi, kò síbi tí mi ò mọ̀ lábẹ́òkúta, ẹ sọ fún mi.
Wíwá àwọn yẹn wá ní nǹkan báyìí.
Ẹ kò ní nira, ṣe bó o ní fóònù nọ́mbẹ̀, ayé ti da yóò làjú.
Mo ní sẹ́ẹ̀tì mi tí ń tò fi fún yín ó ti kú.
Ọ ti tán.
Fóònù yín dà, àwa lè ṣàjẹ́ ẹnu mọ́tò.
Ẹnu mọ́tò ẹ,
Tẹ́ ẹ bá tẹ́ tó bá sí kó torí òun rèé ń bí, ibi òun rèé ń bí, ẹ́
a lè charge ẹnu mọ́tò.
Ọ̀dọ̀ àwọn ògbìrà ló.
òun ni òsì ná lọ́dọ̀ àwọn kò mú ẹ̀, ibo ni kò síbi tá àti lè ṣe ẹ fún wa fóònù àṣàjẹ́.
Ọ̀dọ̀ àwọn ògbìrà lókè lọ́hùn ló wà tí ń lọ yọ ẹ bá mi ṣáàjì rẹ̀.
Ṣe sùúrù. Oyoyoyoyoya, oya oya, ẹ lọ mú, ẹ lọ mú.
Ẹ bá lọ mú
Ẹ
Ẹ jókòó.
Ẹ rájò àjò
jókòó kẹ́ ẹ̀, a máa
àtẹ̀lé yín ni.
àjò,
tẹ̀lé yín ni.
Ẹ má
ẹ má wulẹ̀ tẹ̀lé, ẹ má wulẹ̀ tẹ̀lé, ṣé wọ́n ló bá mú débi ni?
Àtàrí àjànàkú kì í ṣẹ̀rù ọmọdé o. What goes around comes back around, around. I know all I seek for, I will surely find.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé ẹni tẹ́ ẹ̀ ń pè tẹ́ ẹ̀ ń bá sọ̀rọ̀ lórí fóònù yìí, ṣé ibi ilẹ̀ ni òun ń gbé ṣá?
Ìdèmẹ́dẹ́, I'll be fine. Apani kò ní fẹ́ kan gbẹ́dà kọjá lórí ẹ̀.
Ibi
Àìlàmójú kúrò ló jẹ́ kẹ́rù ẹ̀ wọ̀.
bóyá ẹ ò understand nǹkan tí mò ń sọ dáadáa, tí mò ń bí yín bọ̀ nínú mọ́tò ọ̀sẹ̀. Ṣé alẹ́ ní tẹ́ ń pèsè, ṣé inú ilé tó ń gbé ní ibi tó ń gbé rè?
Ebi wọ́n júwèé fún mi ni ibi tí wọ́n ló ń gbèrè.
Ẹ bọ bàbá, ibi ìbá ilé ẹ̀gbọ́n gbé, ilé ẹ̀gbọ́n rè.
Ilé ta ni?
Ilé mi ní apartment tèmi ní lókè.
Tó ń gbé.
Ibi tí mò ń gbé rèé. Ọ̀dọ̀ ya Mary ni, ọ̀dọ̀ bàbá bọ́ńbọ́ì ni, ọ̀dọ̀ bàbá Káyọ̀dé ni, bàbá alájọ ló ń gbé bí ibi tá à ń gbé nìyí.
Ẹ ṣé o ti délẹ̀? Bí igi bá wó lugi, tòkè ẹ̀ la máa kọ́kọ́ yọ kú. Ẹ jẹ́ ká kọ́kọ́ pè ẹni tí àtòrí ẹ̀ wà.
Ó better kẹ́lẹ̀. In fact, ohun tí èmi gan expect pé kẹ́ ẹ ṣe nìyẹn, torí bàtà tí ń bọ̀ nínú street yẹn ló ti kọ́kọ́ yà mí lẹ́nu pé ọ̀nà lèmi là ń lọ yìí. Ẹ pẹ́ ní ọ̀hún, ẹ pé àbí bàbá alájọ la fẹ́ wá bá ni.
Ẹ ìyá mi, àti wà wájú ta.
Má bínú, ya Mary, àbí ya Mary kọ́, ya Mary, please. Ó yẹ mi, ó yẹ mi fúnra mi náà lẹ́nu, ó yẹ mi fúnra mi náà lẹ́nu pé ní tá a jọ ń gbélé àṣebí ní ìṣòro mi ti máa tán. Ẹ ṣàmú ṣàgbàgbére fún yín nígbà tí mò ń lọ. Mi ò mọ̀ pé tí mò ń dààmú lọ káàkiri inú ilé mi ní ìṣòro ayé mi ti máa.
Uncle Jẹ́nráyọ̀, kí ni gbogbo eléyìí náà? Kò yé mi. Ẹ kàn ń bẹ̀ mí, ẹ̀ ń bẹ̀ mí látàrí mi mọ nǹkan tó ṣẹlẹ̀. Why you embarrass me? Baby, ò dẹ̀ gbà mí.
Ó ti ń jọ embarrassment lóòótọ́. Ẹ sà, mo ní kẹ́ lọ sókè lọ́dọ̀ Uncle Jẹ́nráyọ̀ kẹ́ lọ jókòó. Ẹ ní no, mo ní kẹ́ wọ ọ̀dọ̀ wa kẹ́ jókòó, ẹ ní ẹ jókòó pé ìyàwó mi lẹ fẹ́ rí. Ẹ jókòó nísìnyí, ìyàwó mi bọ́ta, ó ti wá ń di pé kó jọ ẹ dìde lórí ìkúnlẹ̀ náà, ìta gbangba la wà yìí.
Ẹ bàbá mi, jẹ́ kí wọ́n wà bí wọ́n ṣe wà yìí. Ṣé o gbọ́? Dákun ìyá mi o, àfi kó o gbà mí o. Àbọ̀ abá ọmọ olóde òkúta, àbòkè díẹ̀ ṣòro. Ọ̀yá ńlá o, ọmọ àbòkè díẹ̀ ṣòro. Ọ̀yá ńlá o, oríire ọ̀yá, ọ̀yá tí ń torí ẹni tí ò sún ọ̀ṣẹ́, ọ̀yá tí ń ṣàgàndọ́ lọ́mọ, ọ̀jẹ̀ ló lò kété, ọ̀yá ló léegun, ọ̀yá ò bá rọ̀ ọ̀hún jà, ọ̀yá ò bá rà ọ̀hún jà, ọ̀jẹ̀ ló lò kété, ọ̀yá ló léegun, ọ̀yá ò bá rọ̀ ọ̀hún jà.
Baby, what's going on?
Dákun ìyá mi.
Calm down.
Mo mọ̀ mí dáadáa.
Mi ò mọ̀ yín.
Mo máa gbolé aláwọ̀.
Mo mọ agboolé aláwọ̀ bọ̀, mi ò mọ̀ yín bẹ́ẹ̀.
Ọmọ agboolé aláwọ̀ nìyí. A sì ti lọ sílé ọlọ́yà ńlá lọ́hùn. Àwọn ni wọ́n fún wa ní fóònù nọ́mbà ẹ pé ká pè ọ́ lórí àtìlẹ́yìn yanjú sọ̀rọ̀ àwọn ọmọ tó wà nílẹ̀ yìí. Dákun, àwọn ọmọ yìí ti ṣẹ̀, wọ́n ti ṣẹ̀ sídìílé ọlọ́yà ńlá. Àfi bó o bá lè fẹnu rẹ tó o fi ṣàdúrà fún wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ti ṣẹ̀ sídìílé ọlọ́yà ńlá. Ìwọ ni kó gbà wá o.
Bàbá, tó bá jẹ́ wípé lóòótọ́ òun ni wọ́n ṣẹ̀ sí ìdílé ọlọ́yà ńlá, ẹ jẹ́ kó tọ̀ wọn bàbá lọ.
Wọ́n lé ìyá Mary, wọ́n ní wọ́n ní ìyá, wọ́n ní wọ́n ní ìyá tó bí bàbá.
Bẹ́ẹ̀ni.
Tó lọ́ má jà tó bàbá kankan lọ. Wọ́n solution please.
Ó kárí, àti dọ́dọ̀ àwọn bàbá, àti dọ́dọ̀ àwọn ọ̀yà, àwọn gangan náà níwọ̀ la gbọ́dọ̀ wá kàn tó o gbọ́dọ̀ súre fún wọn. Dákun.
Baby, kí ló ṣẹlẹ̀?
Calm down, mo máa explain fún ẹ later. Ẹ jọ, kí ni nǹkan tó ń ṣe?
Káyọ̀ ẹ ṣe báwọn ìwà pẹ́pẹ́pẹ́ báwọn ọmọ ọmọ wọ́n bá wà níléèwé, ẹ ti mọ àwọn ọ̀wà àwọn náà ní kò sábà ń foríjì wọn. Ìwọ ló gbọ́dọ̀ ṣàdúrà fún wọn. Dákun. Ọ̀yà o, ọ̀yà o, ọ̀yà o, ẹ dákun. Káyọ̀ láyé.
Bàbá, lóòótọ́ ni wípé mo lè rí ìyanjú sí wàhálà tó ń kóra wọn sí. Uncle Jẹ́nráyọ̀, ẹ fún mi lọ́wọ́ yín.
Ẹ fún ọmọ wọn yín lọ́wọ́ rẹ̀, lọ́wọ́ jà lọ́wọ́ yín lẹ̀. Ẹgbẹ́ wọn yín náà, ẹgbẹ́ wọn yín náà, yín tẹ̀sí báyìí náà, ẹgbẹ́ wọn yín síbẹ̀.
Náà ló yẹ kẹ́ máa disrespect mi bá tó.
Ìsọ̀lẹ̀ ká gbọ́ wọn yín síbẹ̀.
Ẹgbọ́n yín síbẹ̀.
Wọ́n ní òun ọwọ́ wá.
So gbogbo nǹkan tẹ́ ń bò lélẹ̀, gbogbo nǹkan tẹ́ ṣe pátápátá òun ni mo ti rí ń bẹ̀ yẹn. Ah, inú máa jìn o, ojú ò máa ṣe mọ̀ wà èèyàn o. Ṣé pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe jẹ́jẹ́jẹ́jẹ́, ìwà burúkú wà nù yín? Kò sí wàhálà. Lóòótọ́ ni wípé gbogbo àwa ìdílé ọlọ́ya ńlá akánra wà, tí wọ́n bá ṣe ẹnìkan, ẹnìkejì lè dáríjì.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ti lẹ́yìn gangan lámọ̀nà pé wọ́n gbé nǹkan sí i pé ìyá Mary ti mi nǹkan yẹn sínú, àbí lọ́sọ̀rọ̀ àfi débi kọ́ nìyí.
Ìyá mi ó dẹ̀ lẹ́ni tí tẹ bá sọ àṣẹ lọ́wọ́ Everything lọ́wọ́ yín ló wà, ẹ jọ̀ọ́.
Wọ́n lọ́wọ́ yín ní solution wà. Ọ̀yá ńlá.
Tí ẹ máa yanjú ẹ̀ fúnra yín.
Yóò wọ́n yẹn sọ ní gbogbo ọmọ ọ̀yá ńlá kan ló máa fàṣẹ sí gbogbo ìṣòro tó bá ní.
Àmọ́ látìgbà tí èmi ti bímọ, òun ni mo ti kọ́ gbogbo agbára yẹn fún. Òun nìkan dẹ̀ ló lè ṣàdúrà fún wọn tí gbogbo nǹkan tó ń ṣe wọ́n tó máa fi kúrò lára wọn. Ìyẹn ọmọ mi ọkùnrin.
Ẹ bá dùn ẹjọ́. Ìyá Mary, ẹ kú agbára sára bébì.
Ẹ bá ń pọ ọmọ yín jáde.
Tó bá yín pọ̀ ọmọ yín wò jáde. Àbí what's going on now? Àwọn ọ̀dẹ̀ sọ̀rọ̀ ẹ̀dọ́ ògùn kalẹ̀ kí n bá yín pọ̀ ọmọ mi, ọmọ 3 months. Ọmọ 3 months jáde wá gbàdúrà fún yín. Who does that now?
3 months.
Ah, yeah.
3 months.
Yeah, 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 yeah. 3 months, 3 months, 3 months, 3 months. Ah! Yeah!
Ẹ wọn ọwọ́ mi ò tó, màá fi gọ̀gọ̀ fà á. Ṣe rí báyìí? Ṣe rí wọn ẹ ti fi gọ̀gọ̀ fà á? Wàhálà ti dé o. Ọmọ oṣù 3, dájúdájú ó dìgbà tọmọ yìí bá dàgbà tó bá mọ̀rọ̀ sọ ṣákáṣáká kó tó lè súre fún yín. À kẹ́ ẹ tó lè bọ́nu wàhálà gbèsè ayé yín. Ta ló sọ pé ẹ sì lè wà láyé gan tọmọ yìí ó fi dàgbà? À ẹ mọ̀ jìyà pọ̀, ìṣòro ayé yín mọ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ mọ́ ni o. Ta ló tiẹ̀ ló lè ṣeé ṣe kọ́kadà àbọ́kọ̀ kó ti pàkàndà nínú yín kó tó di pọ́mọ yìí ó dàgbà? Ṣe rí wọn ẹ fọwọ́ ara yín fà? Ṣe rí wọn fọwọ́ ara yín fà? Ṣe rí ilé ayé yín? Ẹ rí bẹ́ẹ̀ ṣe kánjú, ẹ rí bẹ́ẹ̀ ṣe lèwe yín, ẹ wo bí tọ́rọ̀ ilé ayé yín wá gbẹ̀yìn sí. Ayé yín ti wá rún jégé jégé.
Ẹ wo bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ìyá Mary, ẹ bá mi bẹ̀ ìyá Mary, kò sí nǹkan tó bàjẹ́ tí ò látúnṣe. Ṣé bóun náà láwá débi? Ẹ jẹ́ kó bá mi bẹ̀ Mary. Mary ti dàgbà. Ọmọ tó dẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú sọ fún ọmọkùnrin. Mo náìsì sí yín bàbá Mary, mo náìsì. Ìgbà tẹ́ bímọ, ìmọ̀ ìfún yín lówó ọmọ. Mo ìwà bíbí ni lọ síbi jẹ́jọ́ yẹn. Mary ọmọ wọn, ọmọ wa kí mi lókè. Ẹjọ́ máa ń ṣeré pa mi. Ẹni kan jẹ́ kí Mary gbàdúrà fún mi. Tí wọ́n yé mi sí máa rí rè. Ẹ sà, mi ò sọ fún yín ni o, mo máa ń rògbò o. Mo rògbò o, ẹ jọ̀ọ́ dúró náà.
Mo rò pé èyí tó ń dùn ẹ́ òun ló kọ síbí. Etí ń dùn ẹ́ tí wọ́n lọ́mọ wọn ọkùnrin ń làwọn pọ̀ gbogbo kínní sí lára. Tó bá jọ lè lo Mary, ó yẹ kóun ṣàdúrà fún ọmọ ẹ ọkùnrin. Ọyá o. Bàbá mi.
Daddy Mary. Daddy Mary.
Hey! Hey! Kò sí o, kò sí o, ẹ ṣe sùúrù ọdún 7 o, ẹ ṣe sùúrù ọdún 7 o, ẹ ṣe sùúrù ọdún 7 kọ́ mọ́lẹ̀ fi sọ̀rọ̀.
Ẹni túlé àgbọn, àríjà àgbọn. Ẹni wá ṣoṣo, àrí ṣoṣo. Ṣìgìdì tó bá fẹ́ tẹ́, a ní kó gbóhùn lọ sódò lọ́wẹ̀. Borí bá kún, ẹja pa fárí. Bọ́dọ̀ bá kún, ṣe là ń pòun wẹ̀. Bọ́rọ̀ bá kókè kọ́lẹ̀,